Àkànní kó má parẹ́ mọ́, èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa pè. Gbẹ̀ngà títí dé aláràgbà ìdá.
Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àrẹ̀mú dákun, mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àjàní dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àdìsá dákun, mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Oní màmá dóko níta.
Dákun ṣàánú.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Ayé mi jáde.
Mo làbò sílẹ̀, o lè pọ́n mi lá.
Mo bọ́ sẹ́mu ṣe ló ń gé mi jẹ́ o. Èékánná ọwọ́ rẹ̀ ń yà mí lábẹ́.
Ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ ká bọ́.
Níṣẹ́ lẹ́nu rẹ̀ ń Princess Adé.
Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń bù fún ọ.
Àlàní dákun, mò ń bẹ̀. Lómi dáadáa. Àkànní dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Mo mú kó títí
Parí ń ro mí. Okó kan kò lè mọ́ mi lẹ́nu o. Àfọwọ́sá kì í ṣe lòun tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́. Àjàní dákun, mo máa ń bẹ̀rẹ̀. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀rẹ̀. Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe? Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀rẹ̀.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Hey.
Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́.
Mo dẹ̀ ń gbádùn ara mi nínú orin. Mo ń gbádùn ara mi nínú ẹ̀.
Jẹ́
Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀. Bó bá ṣe mi ló làwọn ẹnu rẹ̀ ò jẹ́ kí dá mi mọ̀. Àdùkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Aládùkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Àgbẹ̀kẹ́ mi mò ń bẹ̀rẹ̀.
Mo ti ń gbogbo sálẹ̀.
Lẹ́pọ̀n ń ro mí. Mo ti ń bara jẹ́ lára ni mí o. Bí mo pè lówùrọ̀ wà nínú rùn ẹ́. Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ. Bí mo pèrè òbò lálẹ́ wà ló ti rẹ̀ ẹ́. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí mú ní gbàgbé ilé ń bẹ níta. Àràgbá yamuyamu ọmú ń bẹ lóde. Àwọn mukómukó pọ̀ mi ò lóhùn ká. Àgbéká mi mò ń bẹ̀rẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Àánú rẹ̀ àtàwọn ọmọ ní í ṣe mí o. Àwẹ̀lé mi mò ń bẹ̀rẹ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ̀ ó mọ̀. Mo ní ó jẹ́ kí okó baálé rẹ̀ ó mọ̀. Àwọn amẹ̀bọ èké Ìbídùn.
Rẹ̀ o, jẹ́ kí ó kó mi mọ́. Jẹ́ kí ó kó mi mọ́. Jẹ́ kí ó kó mi mọ́. Àdùkẹ́. Bó bá ṣe mi ló mọ̀. Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí
Mo rí Kẹ́mi Òjò bá rọ̀ sí. Where is Kẹ́mi Òjò bá rọ̀? What's our anthem?
Àpèkẹ́ mi mo máa ń bẹ̀. Aládùúkẹ́ mi mo máa ń
Ẹ ní sùúrù, èèyàn kan ní kí n play anthem wa. Ń bọ̀ o. Ẹ má worry, ètò yẹn part ó máa ní part ẹ̀ pọ̀ gan, so a máa ṣe díẹ̀díẹ̀ ni. Ń bọ̀. Ó máa ní part. Kẹ́mi Òjòbárọ̀, where are you? Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́.
Kí la fi ń jẹun? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ?
Kí ló mú wa pòbò lójú ara? Kí ló mú wa pòkó ní kìíní? Kí ló mú wa pòbò lójú ara? Kí ló mú wa pòkó ní kìíní? Ó yá, máa jẹ́wọ́ pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀, amúniṣìwí, amúnirẹ́ẹ̀rí ó la ìjẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀dà tí ń forí dánú, òkò nígbàdà lọ́wọ́ òkò. Wọn ò nífẹ̀ẹ́ lomi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìtura kọ́ ni.
Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní?
Kẹ́mi Òjòbárọ̀, thank you for the stars. Ẹyẹ kòkó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán àfàìmùkọ. Ẹ wo Dáre, Dáre alábòsí. Alábẹ́rẹ́ lógodo lábẹ́ gbẹ̀rẹ̀. Give me star now, my star is not showing. What's going on? Star tó fún mi dà.
Amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlági, àfi gbàgà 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 gbàgà. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlági, àfi gbò gbà.
Gbàgà gbàgà gbàgà.
Ẹ̀yin guys.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jàǹgbàlà.
Ẹ bá.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe. Òòṣà òkè ẹjọ́jú mi ṣe. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú orin CNS, torí àwọn ọ̀dẹ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ní èmi ò mọ nǹkan kan nípa CNS. Mo mọ̀ pé kẹ́ tó wọ CNS, even àwọn tó jẹ́ bàbá yín tó ti di senior apostle ní CNS, pé oyè ti easy ń sìn ní CNS, wọn ò tí ì wọ CNS nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ sọ̀rọ̀ yẹn, ẹ èyí tó jẹ́ àwọn ìyá yín tó jẹ́ mother in Israel, wọn ò mọ nǹkan tí mo mọ̀ nípa CNS. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ sọ̀rọ̀ yẹn. Àgọ́ rẹ̀ wọ́n ní tí ní ẹwà tó, Olúwa ọkàn mi fà sílé ọ̀run. Àgọ́ rẹ̀ wọ́n ní ó ti ní ẹwà tó, ẹwà tó, Olúwa ọkàn mi fà sílé ọ̀run. Torí àwọn ẹyẹ ọ̀run wọ́n nílé, wọ́n nílé lórí igi o, alápàdẹ̀dẹ̀ wọ́n tẹ́ ìtẹ́ o. Ṣùgbọ́n ìbùkún ní fáwọn ọmọ ẹgbẹ́ Séráfù, àwa nílé ilé ayọ̀ lọ́dọ̀ Olúwa. Ìbùkún o, hallelujah. Ìbùkún o, ìbùkún o, hallelujah. Ìbùkún Ọkàn mi fà ní tòótọ́ sílẹ̀ o, ṣàgbàlá ọba mímọ́ o. Hey! Ọkàn mi fà ní tòótọ́ tòótọ́ sílẹ̀ o, lágbàlá ọba mímọ́ o. N ó máa lọ láti pàdé ipá títí òun ó fi gúnlẹ̀ sébúté ògo. Ṣùgbọ́n ìbùkún ní fáwọn ọmọ ẹgbẹ́ Séráfù, àwa nílé ilé ayọ̀ lọ́dọ̀ Olúwa. Ìbùkún o, hallelujah. Ìbùkún o, ìbùkún o, hallelujah.
Gbogbo ìwọ tó ń sọ pé, "What do you know about C&S?" Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ orin tí mo kọ yìí. Àwọn orin "Ẹ̀gbọ́n orí yín sókè ẹnu ọ̀nà, tolúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀", ó ń lọ́pọ̀lọpọ̀ yín mọ̀. Àwọn old hymns yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ṣẹ̀ join Séráfù ọ̀sán gangan ẹ̀ mọ̀. Òun lè ṣe ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Tẹ́mi bá wà nínú aṣọ àdúrà, láwọn tó mọ̀ mí, tí ẹ̀mí Ọlọ́run bá wà nínú ara ẹ̀, tó o bá rí mi nínú aṣọ àdúrà, ara ẹ̀ á ṣẹ́gìrì. Gbogbo ẹnu ni mo fi sọ, ara ẹ̀ á ṣẹ́gìrì, torí pé bí mo ṣe máa wà ní ìrẹ̀lẹ̀, ò á rí aṣọ àdúrà lára mi ní ìmúra ọmọlúàbí. Ò ní rí mi kí n paint ojú, kí n kunjú, kí n kun ọrùn, ó sì wà lára mi dọ̀la. Wàá rí ọ̀wọ́ Ọlọ́run lára mi. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jẹ́ lẹ́mìí tẹ́ máa lọ sí church, ẹ̀yin lẹ́rùn jù. Ẹlẹ́mìí yẹ kó máa ta sánsán ni nínú pẹ̀lú perfume tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́rùn jù, òbó yín rùn. Mo máa gbé ọmọ kan wá, ó wà nínú church, ó dẹ̀ ń wọ̀dí, ó kúnlẹ̀ ń gbàdúrà, ó ṣí sùtánà sókè báyìí, ó ń wọ̀dí. Màá post ẹ̀ lọ́la. Ẹ̀yin tẹ́ pé pátá tẹ̀ ń wọ̀ lọ church rùn. Tó bá wà nínú aṣọ àdúrà, bí mo tiẹ̀ ṣe máa ṣe fìlà mi ṣe, ò ní rí irun ẹyọ kan mi báyìí níta, ò ní rí. Tó bá rí mi tí ẹ̀mí Ọlọ́run bá wà lára ẹ, ara ẹ̀ á sọ gìrì, torí pé èmi gan tí mo wà nínú aṣọ àdúrà nínú church gan, mo ti wà nínú ìgùn wà. Ẹ̀yin wo, ẹ̀yin fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ sọ ọ̀rọ̀ Séráfù fún èmi. Ah, hey. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń rùn ni. Ẹ̀yin tẹ́ join ní church yẹn lọ́sàn gangan, tó o bá jẹ́ ẹlẹ́mìí, tó o bá, ó yẹ kó rùn yàtọ̀. Tó o bá jẹ́ ẹlẹ́mìí, tó o bá wà nínú church, àwọn tó bá jẹ́ pé ẹni tí ẹ̀mí Ọlọ́run bá wà lára ẹ̀, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́, ó yẹ kára wọn ṣẹ́gìrì. Ohun tó ń jáde lẹ́nu mi, ó fi wọ́n wọ̀n pé èmi jẹ́ novice, àtọ̀húnrìnwá nínú Séráfù. Ẹ̀já fi sẹ́nu ká dákẹ́. Èmi ò ń ṣe àtọ̀húnrìnwá. Hey. Ah, máa bá mi sọ̀rọ̀, máa bá mi sọ̀rọ̀ nígbàkúgbà tọkàn mi bá fẹ́ rí ọ, nígbàkúgbà tọkàn mi bá fẹ́ ṣákólọ, nígbàkúgbà tọkàn mi bá fẹ́ rèrò ibi.
Owó ó dìgbà tó ó kó máa pẹ́. Ọlọ́run má pẹ́, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yẹ yín kẹ́ tó mọrú ọmọ tẹ́ ẹ ní. Ṣe mọ̀ pé Mohbad lọ, oníkálukú wa mọrú ọmọ tó jẹ́. Ọlọ́run má jẹ́ kí kó pẹ́ kó tó yẹ yín kẹ́ tó mọrú ọmọ tí mo jẹ́. Ẹ̀yin fẹ́ sọ, ẹ̀yin ẹ̀ má lọ fi ẹnu yín kọ kí ayé ẹlòmíì kó má lọ nítumọ̀.
Máa pẹ́ ní òróró mi, má máa pẹ́ ní òróró mi, má ṣe wòlíì mi níkà ó jàre. Ẹ̀mí mímọ́ o, ẹyẹ àdàbà èṣẹ̀rọ̀ pípa o, èèwọ̀. Ẹ̀mí lomi lálẹ́, ẹ̀mí lomi lówùrọ̀, mẹ́lẹ̀ sùn mẹ́lẹ̀ wọ̀ o lórí àkàsọ̀ tí mo wà.
Kẹlòmíì má lọ fẹnu ẹ̀ kọ. Ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ Séráfù fẹ́mi. Ẹ̀yin tó yẹ pé ẹ̀yin tẹ́ join Séráfù lọ́sọ̀ gọ̀gọ̀, tí pátá yín máa máa rùn nù tọ̀, tẹ́ máa kó gbogbo ọyàn sókè, tán máa wo sùtánà, wọn máa wo àlùbáríkà inú pátá yín nínú aṣọ tẹ́ ẹ wọ̀. Wọ́n á rí irun yín, irun yín á dé gbogbo bíbá, gbogbo irun yín á sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà níwájú Olódùmarè, tẹ́ ẹ mọ bó ṣe ń fẹ́ ẹ̀mí bá àdúrà lọ, tẹ́ ẹ mọ bó ṣe ń fi ẹ̀mí bá àdúrà lọ, tẹ́ ẹ mọ bó ṣe ń fi ẹ̀mí rìnrìn àjò. Ẹ̀yin fẹ́ sọ, ẹ fẹ́ wàásù, ẹ rò pé mi ò ní fact Séráfù lọ́wọ́ ni. Àní ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá fẹ́ bú mi, àwọn bàbá yín
Nígbà tí wọ́n ṣe join Séráfù lọ́sàn-án gangan ni. Ìgbà tá wò, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Tèmi bá wà nínú aṣọ ìgúnwà, tí ẹ̀mí Ọlọ́run bá wà nínú ayé ẹ̀, ara ẹ̀ á ṣẹ́gìrì, nítorí pé the moment tí mo bá ti fi ẹsẹ̀ mi wọnú church, mo ti kọ ayé sílẹ̀, mo ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀, mo ti dágbére fún ayé, mo ti wà níwájú Olódùmarè. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú church lẹ ti ń send message. Ọ̀pọ̀lọpọ̀ yín, ijó lẹ lọ jó nínú church. Tó bá ń wàásù, ẹ máa mú fóònù, ẹ máa bọ́ ta ni. Ẹ máa mú fóònù, ẹ máa bọ́ ta, ẹ máa máa receive call nínú church, ẹ máa máa jẹ chewing gum. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú church, ẹ lè ka Psalm 51 sórí. Èmi máa kà láti one dé. Ẹ lè ka Psalm 51, ẹ mọ Psalm 24 sórí, ẹ mọ Psalm 91 sórí. Ọ̀pọ̀lọpọ̀ yín, fóònù lẹ máa máa tẹ̀ nínú church. Ẹ máa ya. Ẹni tó bá wà nínú Ọlọ́run, tí ẹ̀mí Ọlọ́run bá ń gbé inú ẹ̀, tó bá wà nínú church, kò tiẹ̀ ní rántí fóònù, kò ní rántí àti ya picture. Ọ̀pọ̀lọpọ̀ yín, picture lẹ máa ń yà nínú church. Ẹ máa ya picture, ẹ máa post ẹ̀. Ẹ̀mí yàtọ̀ sí ẹ̀mí. Tí ẹ̀mí bá dé àwùjọ, ẹ̀mí á tẹríba fún ẹ̀mí. Kẹjẹ́ kó rí gbogbo yín pé èmi ò kì í ṣe ẹgbẹ́ yín. Ẹ̀yin tí wọn ò lè gbé máìkì fún yín kẹ́ wàásù, kẹ́ jèrè ọkàn. Ẹ̀yin tẹ́ pé fóònù lẹ ló ń tẹ̀ ní church, ẹ̀yin tẹ́ pé picture lẹ ló ń yà, tẹ́ máa kujú, tẹ́ máa kọmú, tí màlẹ́kà máa wọlé tó máa sábọ́ta. Ẹ̀yin tẹ́ máa gbé fìlà síbí báyìí, tẹ́ máa pọ́n ọyàn dókè. Ìmí inú yẹn á jáde nínú church, á lọ fi aṣọ tó fi ṣèṣe, á lọ fi mu ọtí. Ẹ jẹ́ kó rí yín pé ẹ jẹ́ kó rí yín pé ẹ má gún mi ní kẹ́sẹ́, ẹ má gún mi níbi tí ò ti dá. Ẹ má jẹ́ kí n ṣìwé fún yín. Bí n bá dẹ̀ ṣe ń ṣì, máa sọ fún Ọlọ́run kó ṣì ìwé ìrántí kàn yín. Ẹ̀yin wo? Ẹ̀yin tó yẹ pé tó bá kọrin, "A ó pàdé létí odò", ẹ máa pariwo ní ikú oyè, tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ pé orin ẹ̀mí tó ní agbára jù ó ní orin ibojì, orin òkú. Torí ìwà yín ò dá, ẹ máa sá fún kú. Bí kú bá délé ni ó káàbọ̀ ni. Ẹ máa kọrin, "Mo fẹ́ dé ọ̀run, ibùgbé ayọ̀ táwọn áńgẹ́lì rìn ìròyìn bó tilẹ̀ wà tó." Ìjọ wo ló ti kúlẹ̀ ló ti gbàdúrà pé kọ́lọ́run fi àpẹẹrẹ ikú wọ̀n ẹ́? Àwa ń gbarú àdúrà yẹn, kọ́lọ́run fi àpẹẹrẹ ikú wọ̀n wá ká tiẹ̀ mọ̀ bóyá ọ̀run kan wà. Ẹ̀yin wo? Ẹ̀yin wo? Ẹ wò ó, ẹ̀yin wo? Bí ẹ̀mí bá dé àwùjọ, ẹ̀mí á tẹríba fún ẹ̀mí. Mo sọ fún yín pé nǹkan tí mo gbé dání ó yàtọ̀ sí òṣì ara ta má tayọ̀ tẹ́ ń ṣe. Njọ́ tí n bá lọ tán lẹ máa mọ̀ pé sọ nǹkan nù. Ṣé mọ̀ pé mo máa ń sọ, njọ́ tí n bá lọ tán lẹ máa mọ̀ pé àkàndá lọmọ yìí. Kí ló ṣe yín? Ẹ̀yin tẹ́ pé fóònù lẹ máa lọ ń tẹ̀ ní church, kẹ́dẹ̀jọ́, kẹ́ fìdí, kẹ́ fòbò gba pásítọ̀, kẹ́ fòbò gba church jẹ́. Ẹ̀yin tí wọn ò lè rí kẹ́ wọ church, kí ẹ̀mí Ọlọ́run, ẹni tí ò bá ní ẹ̀mí kó kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, kí ara ẹ̀ sán gírírí pé, "Ah, ẹ̀mí Ọlọ́run rèé." Ẹ̀yin tẹ́ ẹ̀ lè máa jíṣẹ́ nínú ẹ̀mí kó rí àwọn èèyàn máa dìde. Ẹ̀yin fẹ́ sọ ọ̀rọ̀ Séráfù fẹ́mi. Ẹ̀yin tẹ́ pé ìyá alàgbàlẹ̀ ń dó, gbogbo àwọn ọkọ inú church yín lẹ ti dó tán. Èmi lẹ́yìn fẹ́ sọ̀rọ̀ Séráfù fún. Ẹ mọ ọdún tọ́lọ́run ti ń lo èmi ni. Àwọn tó bá mọ ìtàn mi, mo fún yín láyè kẹ́ lọ béèrè lọ́wọ́ wọn. Ẹ má lọ kọsẹ̀, ẹ má lọ kọsẹ̀ o. Tí n bá sọ̀rọ̀ Séráfù, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ má lọ kọsẹ̀. Kò ń ṣe gbogbo ẹni tó bá gbé kinní wá sí kinní kan. Ẹ má lọ kọsẹ̀. Tẹ́mi bá débi àwùjọ ẹ̀mí, wọn á tẹríba fẹ́mi ni. Kí ló ṣe yín? Ẹ̀yin onífóònù nínú church, ẹ̀yin onígọ́ọ̀mù tẹ́ pé máa jẹun pàṣàpàṣà nínú church, ẹ̀yin tẹ́ pé ìkórè náà ti máa ń rí yín ẹ̀ǹkan lọ́dún, ẹ̀yin tẹ́ lè pe orin nínú church, ẹ̀yin tẹ́ pé gbogbo orin bàdó ló wà lórí yín, ẹ mú ẹsẹ̀ irun orin sí ànẹ́sì kan, ẹ lè kọ́ kẹ́kọ́ láti òkè délẹ̀. Ẹ̀yin tẹ́ pé àṣẹ ọ̀rọ̀ kan wà tẹ́ lè lò ẹ nínú Bíbélì, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ sọ́dọ̀ wòlíì káàkiri, nítorí pé ẹ̀yin gan mọ̀ pé àṣẹ tó wà láwọn yín gan. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé kò ṣe gbogbo wòlíì gan lèèyàn ń tẹ́rí sí lábẹ́. Ẹ̀yin lẹ́yìn fẹ́ sọ̀rọ̀ fẹ́mi pé nípa kérúbù àti séráfù. Ẹ fẹ́ sọ̀rọ̀ fẹ́mi nípa bàbá Mósè Orímọládé, ọmọ apẹ̀yà àríjẹyẹ, ọmọ apẹkùnrin jẹkùn, ọmọ àfìrẹ́ kùkùn wọ́n ní.
Ọmọ sùn sílẹ̀ ṣẹ́gun ẹni tó wà lóòrù, ọmọ ọ̀kọ̀run òkè ọ̀kọ̀run àgẹ́rẹ́. Ẹ̀yin lẹ́yìn fẹ́ sọ̀rọ̀ Orímọládé fún èmi. Ah, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Lọ́jọ́ tí a gbé Ísírẹ́lì fò bídíò, kò tún lè rántí èrò ara mọ́. Lọ́jọ́ tí a gbé Ísírẹ́lì fò bídíò, kò tún lè rántí èrò ara mọ́. Bídíò, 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 èrò ara mọ́. Bídíò, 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 èrò ara mọ́. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú fi ṣe ọwọ́ rẹ̀ wọn. Ọjọ́ dé, ọjọ́ ń fọ̀hún o, àtòhùn dé, òrùn fìmọ́. Kó máa sí èdè kan àbí ìrò kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, àti ọ̀rọ̀ wọn sì dé ìpínlẹ̀ rẹ̀. Bídíò, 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 èrò àràmọ́. Ẹ jẹ́ ká kó tọ̀rọ̀ okó àtòbò kúrò. Ẹ má jẹ́ ṣépè fún yín. Gbogbo ẹni tó bá tún ti wá sọ lórí platform mi pé shut up, kí ló mọ̀ nípa Séráfù, màá sọ pé kí Ọlọ́run Kérúbù àti Séráfù kó kọ̀ ẹ́. Ẹ má ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Tí n bá lọ tán, ẹ mọ̀rú ìdá tí Ọlọ́run dá mi. Ẹ ṣọ́ra yín. Anyway, nǹkan tí mo fẹ́ sọ lénìí, ẹ rántí update tí mo ṣe nípa obìnrin tó ti dó ọkọ màmá ẹ̀, àwọn ọkùnrin tó ń dóyàwó bàbá wọn lóríṣiríṣi. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú part one lénìí. Gbogbo nǹkan tá a bá ṣe lórí ìkànnì yìí, a fi ń kọ́ra wa lọ́kàn ni, kò ń ṣe pé bóyá a fi ń ṣe nǹkan tí ò dáa. Àwọn ẹlẹ́sìn kan máa ń sọ pé gbogbo ara obìnrin, tẹ́ bá rí àwọn mùsùlùmí, wọ́n máa ń cover ara wọn, tó dẹ̀ ṣe dáa kí àwọn tó bá pera wọn ní aláṣọ funfun náà kàn máa cover ara wọn. Gbogbo ara obìnrin, tẹ́ bá notice, mi ò ń ṣíra mi lẹ̀. Gbogbo ara obìnrin ní fìtìnọ́tì. Kì í ṣe fìtìnọ́tì ibi òkọ tí mo mì pé fìtìnọ́tì ni pé gbogbo ara obìnrin ló wà tempting, títí kọra ohùn tí obìnrin fọ́ síta ní orin. Ó làwọn àwọn Islam máa ń sọ pé kóbìnrin má kọrin nínú Islam, torí gbogbo nǹkan tí Ọlọ́run dá mọ́ obìnrin ní fìtìnọ́tì tó lè jẹ́ kí èèyàn kẹ́ ọkùnrin kó ṣìṣe. Ní tí mo ṣe mú ọ̀rọ̀ yìí wá ni wípé ìyàwó bàbá ọmọ mi ni, kò sí nǹkan tó lè, òun àti ìyàwó mi lè wà pọ̀, wọ́n lè ṣeré pọ̀, kò sí nǹkan tó lè ṣe. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ọkọ mi ni, ọmọ tí mo bí, ọmọ ẹ̀ náà ló yẹ kó jẹ́. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe bẹ́ẹ̀, àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ń ṣẹlẹ̀. Máa play voice note kan fún yín, mo máa ṣe díẹ̀díẹ̀ nítorí ó pọ̀ gan. Máa play ẹyọ kan fún yín, máa gbé obìnrin yẹn wọlé. Unfortunately, owó tí mo fi sí, gbogbo àwọn tí wọ́n pè mí, torí ṣe rí ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń kú pẹ̀lú àlá nínú ẹ̀, pẹ̀lú nǹkan nínú ẹ̀, tẹ́ pé kíní yẹn á dẹ̀ máa jẹ́ lọ́kàn, kò ní mọ bó ṣe máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pé àwọn ò fẹ́ owó, wọ́n ní ṣùgbọ́n torí pé àwọn ní opportunity láti sọ jáde, wípé torí pé níjọ́ tó ti ṣẹlẹ̀ sí àwọn, àwọn ò rí ẹ̀dá Ọlọ́run kan sọ fún rí. Ó dẹ̀ ń hit àwọn up, ó ń ba àwọn lọ́kàn jẹ́, ẹ̀rù ẹ̀ ń bà wọn. Táwọn bá gbé gbá, àwọn máa wò pé bí nǹkan táwọn ti ṣe, táwọn bá gbà wọ àwọn wọn ní, but wípé àwọn tiẹ̀ ní platform láti share ẹ̀ kí àwọn èèyàn lè mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ láyé, wípé ó máa ease àwọn. Lóòótọ́ dẹ̀ ni, problem shared is problem solved. So wọ́n ní àwọn ò fẹ́ owó kankan lọ́wọ́ mi, bọ̀ yí pé àwọn ní opportunity láti share pẹ̀lú àwọn èèyàn pé ìjọ tó ti ń ṣẹlẹ̀ sáwọn, ó ti ń gbé inú àwọn, kí àwọn èèyàn náà dẹ̀ lè kọ́gbọ́n wípé ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ó ní mo ṣe fẹ́ máa mú kínní wá lẹ́sẹẹsẹ fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ẹ káalẹ́, àǹtí Yínká, ṣé dáadáa lẹ wà? Ah, season film nìyẹn o. Ó ti dé.
Mo dó stepfather mi rí o. In fact, a wà ní Kano. The mom mi, she was a nurse. So tó bá ti lọ báyìí, tó bá ti lọ, most time tó bá ti wà ní night duty, èmi á wà nílé. Èmi á wà nílé pẹ̀lú àwọn other siblings mi, because wọ́n bí ọmọ méjì fún new husband wọn after the late of my husband. Sorry, the after the late of her first husband. So èmi ni mo wà nílé pẹ̀lú àwọn ọmọ yẹn. Tó bá ti dalẹ́ báyìí, daddy máa wá ní o. Daddy máa wá, ọkọ mọ́ mi máa wá, wọ́n máa bá mi sùn. Kí n tiẹ̀ tó mọ̀, ọjọ́ ti lọ, because I was a teenager then. I think I was around 12, 13 tí mi tiẹ̀ mọ̀ kankan, wọ́n dẹ̀ máa threaten mi. Ọ̀gbà tó yá, èmi pàpàpàrà ń gbádùn wọn o. Níbi pé tí wọ́n bá ti jáde báyìí, tí mummy bá ti jáde, màá máa expect kí daddy máa bọ̀ ni. In fact, tí mummy bá wà ní morning duty, inú máa ń bí mi ni. Mo ń rẹ́rìn nínú ilé nígbà yẹn, mi ò ní rẹ́rìn, mi ò ní bá wọn ṣàwàdà, mi ò ní ṣe nǹkan kan. Mo máa bá wọn jà ni. Torí ìgbà yẹn mi ò ní gbádùn daddy. Mo dẹ̀ ń lọ sí school tí mo ń lọ gbà yẹn, bá àwọn school army ni. So daddy ló máa gbé mi lọ. Tí bẹ́ẹ̀ mummy bá ti lọ bí iṣẹ́ morning, daddy á sáré gbé mi padà wálé, wọ́n á tún bá mi sùn. Wọ́n á tún tó bá ti di bí 10, ìgbà yẹn máa ń ní break time. I think around 10 o'clock or thereabout, tó bá ti di 10 a.m., wọ́n á gbé mi, ilé mi ò jìnnà sí school púpọ̀ jù. Wọ́n á gbé mi wálé, wọ́n bá mi sùn, wọ́n á tún dá mi padà lọ. Wọ́n á dá mi padà lọ sí school. Ṣẹ̀dẹ̀mọ́ ní north, kò sẹ́yìn kankan tó máa ń dá sí oh, nobody queries you. Báwo ló ṣe gbọ́mọ wálé tó tún gbé padà lọ school? Because ibẹ̀ yẹn mẹ̀kúnlé ni wọ́n, àwọn ibẹ̀ yẹn, bó mo ṣe fẹ́ describe àwọn lé north. You and your apartment ni, nobody can come in except, especially ọkùnrin, ẹ lè wọlé. Then most of them ti ń rí mi pé ọmọ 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 daddy ni mí, except few people tí wọ́n mọ̀ pé daddy mi ti kú. But gbogbo àwọn yòókù wọ́n rí pé bàbá ẹ̀ gbé wálé, ó gbé lọ ni, bóyá ó gbàgbé kinní kan sí school. Tí n bá dẹ̀ ṣe, daddy ò lè nà mí, torí màá ti sọ fún wọn pé tí mummy bá ti lọ, ẹ lè rí nǹkan kan ṣe. That's ìgbà tí mo gbọ́ tán. We were there for like 7 years, for 7 good years a wà lórí ẹ̀ títí ìgbà tí mo ní boyfriend ní mi lè gbé ìgbà kí daddy bá mi sùn mọ́. In fact, kó kí ó sì tó 2 years sígbà yẹn, because mo sì máa wálé, màá tún jáde, màá sáré wálé, mo lè wálé. Ìgbà tí mo ti wà ní College of Education gbà yẹn, màá sáré wálé, mo kàn lè wá, màá ní mo fẹ́ mú ìwé kan lé, màá dẹ̀ wá, màá tún padà lọ, daddy máa bá mi sùn, màá enjoy ara mi. In fact, there was a time tí wọ́n bá mi ní school, tí wọ́n náà ti miss mi, wọ́n dẹ̀ gbé mi lọ sí hotel. For more than 7 years la fi wà lórí ẹ̀. But later tí mo ti gbọ́n, tí mo ti wọ́n fi pé nǹkan tí mo ṣe yóò dáa, wọ́n mi ò dẹ̀ ká wa mọ́ rí, wọn ò tiẹ̀ suspect. Okay, sorry, there was a time tí wọ́n suspect pé I was getting closer to him, but later wọ́n ní àwọn ò fẹ́ kí n wà careful o, bó ṣe mọ̀ pé obìnrin ni mí, kí n má jẹ́ kí ọkùnrin kankan máa tàn mí. But mo mọ̀ pé indirectly wọn ò lè sọ fún mi, because àwọn náà ń bẹ̀rù pé kò lè rí bẹ́ẹ̀, pé mi ò lè máa bọ́kàn wọn sùn náà títí. Meanwhile, mo dẹ̀ lábúrò obìnrin ọyọ kan, ọkùnrin ọyọ kan. So ìgbà yẹn lèmi náà tí wọ́n ń ẹni tó tẹ̀lé mi gangan tó jọmọ tó jẹ́ first born fún wọn, obìnrin nìyẹn. So ẹ̀rù tí ń bà mí pé ṣé wọn ní mo bá àbúrò mi sùn báyìí? Kò sì yẹn ti ká mi severally. O kò lè sọ fẹ́ni kankan, kò lè sọ fẹ́ anybody, because tí wọ́n ti bùn mí lówó wá, tí wọ́n fún mi ní ₦50, màá fóun náà ní ₦1 àbí ₦10, sorry, I think ₦10 ni màá fún un títí títí tí. In fact, few days to my wedding, èmi àti daddy ṣì bára wa sùn.
Few days to my wedding, yes, about a week to wọ́n ní ẹ kí n má worry, wọ́n fẹ́ gbà ẹ́, wọ́n ra gold fún mi, wọ́n fi yẹn tù mí lójú, wọ́n dẹ̀ ní kí n má jẹ́ kí mummy rí. Well, throughout that time I enjoyed myself because I think that was my most happiest time tí mo ní pẹ̀lú ọkùnrin, because my marriage mi yẹn náà dùn, kò dùn, marriage mi yẹn ò dùn pàápàá. So mo àwọn ẹni ò kàn ṣe tẹ̀blík ṣá, but àwọn pretender.
Ẹ jẹ́ kí n wá pè wọ́n. Hello.
Àti Yinka.
Yeah, mo rántí pé one of the reasons ẹ ṣe sọ pé ẹ ṣe àkèsí yín ni pé kò ń ṣe nítorí owó o, ẹ kò fẹ́ káwọn èèyàn kọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Yeah. And ẹ dẹ̀ sọ pé nítorí pé ó jẹ́ one of the things tó affect marriage yín. Báwo lẹ ṣe rí i pé ó ṣe affect marriage yín?
Ah, mi ò enjoy nǹkan tí mo fẹ́ mọ̀. Mi ò enjoy stepdad mi. In fact, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ń sìn, it's as if it's with me. Torí mò ń ṣe ń rí, mò ń rántí bó ṣe ń bá mi sùn gbà yẹn. So when I now got married, mi ò enjoy fún yẹn mọ́, bí kí n ṣáà wà pẹ̀lú ẹ̀, kí n wà pẹ̀lú stepdad mi, because kò sẹ́ni kankan tó caution mi. I grew up to know him as my sex partner. So mi ò, in fact, I lost my first marriage, the same thing the second marriage, because mi ò tún wà fortunate àti fẹ́ tó tún like sex.
Tó ń doyin bí step daddy yín ṣe ń doyin.
So ìyẹn jẹ́ kí n máa rántí. Má?
Ẹ wà fortunate láti rẹ tó ẹ gbádùn oko ẹlòmíì bí oko step daddy yín.
Mi ò gbádùn ọkọ ẹlòmíì, mi ò gbádùn ọkọ ẹlòmíì àfọkọ stepdad mi.
Gbogbo ìgbà tó ń doyin yẹn, ṣé ẹ lóyún fún wọn?
Because nǹkan Sá?
Gbogbo ìgbà tó ń doyin yẹn, ṣé ẹ lóyún fún wọn?
Má? Nǹkan tí mo mọ̀ ni pé time kan wà tó yẹ kí n tí mo assume pé kí n lóyún, but wọ́n ṣàfún mi lóògùn, mi ìmọ̀ kankan tó ń fún mi ńgbà yẹn. Mi ò, because àwọn náà disvirgin mi, inú ẹ̀ mo tẹ̀ ti ń rí message.
Ok, step daddy yín ló disvirgin yín.
So mo ṣe ń rí message.
Báwo lẹ ṣe wá ń dóra yín tí mummy yín ò mọ̀?
Bẹ́ẹ̀ni. Mummy ò ṣe mọ̀, problem ni pé trust. She will, wọ́n trust ọkọ wọn gan, wọ́n trust wọn gan, so wọn ò rí anything, wọn ò dẹ̀ rí traces kan ní girlfriend rí, not knowing pé ọmọ ẹ̀gbọ́n gangan ló ń bá sùn nílé ẹ̀. So kò jẹ́ kán believe pé bóyá wọ́n tẹ̀lé suspect mi àbí nǹkan kan. Most times, even tí wọ́n bá rí mi tí mo wà lẹ́gbẹ̀ẹ́ dad, mo ẹ̀ ìgbà tí mo dàgbà ń sìn, mo ṣe ń rò pé, no, how will you sit with my husband? Mo expect pé nǹkan tẹ́ kán ṣe ń gbà ẹ̀ nìyẹn, but she never suspected me. In fact, sọ fún mi, "Ah, daddy, ṣé mi ò lè rán ọmọ yín iṣẹ́ ni? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré rán iṣẹ́ ní kẹ́ tó continue gist yín." So she was not seeing anything bad in sitting with him.
Ok, tó bá rí yín pẹ̀lú tó bá ti rí yín pẹ̀lú, ẹ jókòó pẹ̀lú daddy, wọ́n kàn máa, wọ́n tún máa wá take permission lọ́wọ́ daddy pé kán jọ kán jẹ́ káwọn kẹsàrẹ́.
Exactly. Yes. Then mo brilliant ń gbà yẹn, mi ì fẹ́ dárúkọ iṣẹ́ tí stepfather mi ṣe ń gbà yẹn, so wọ́n believe pé okay, so yeah, with his help mo ṣe ń good. So any small thing, wọ́n ní, "À, daddy, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ jẹ́ kí n rán ọmọ yín iṣẹ́."
Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún ẹni tẹ́jọ́ ọkọ wọn.
Wọ́n máa sọ bẹ́ẹ̀. In fact, ìgbà kan wà tán fẹ́ ra, I think she wanted to buy meat or so. She left. Before she came back, we had phone. Torí wọn ò fẹ́ràn mi níṣẹ́ pé má jẹ́ kí n disturb ọkọ mi pẹ̀lú ọmọ mi. So wọ́n dẹ̀ jáde lọ. Kan tó dé, I think she stayed about 10, 15 minutes. We had phone. I enjoyed myself.
So oko yẹn oko yẹn ṣé pé nǹkan tẹ Oko small da, oko step dad yín ni ò jẹ́ kẹ́ ẹ rí marriage yín ṣe, ẹ gbádùn oko mi mọ́.
But the most unfortunate thing is mi ò gbádùn. Mi ì gbádùn òkú mi. That is, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín, àǹtí Yínká. Mi ì gbádùn òkú mi. Mi ì gbádùn òkú mi o.
And ọkọ yín, anybody tẹ fẹ́ ò dẹ̀ mọ̀. Ǹgbà tẹ wà nílé ọkọ, ṣe máa lọ ń jí step dad yín dó?
Ṣé after marriage, my first 6 months, mo ṣe lọ bí ẹ̀ẹ̀mẹ́ta kan o.
Lẹ́yìn tẹ́ ti wà nínú marriage, ẹ ṣì lọ dó wọn lẹ́ẹ̀mẹ́ta.
But later Bẹ́ẹ̀ni, but later conscience wá jẹ́ kí n gbádùn mọ́. Tí n bá ti rí ọkọ mi, mo wá hate ẹ̀.
Nítorí oko ẹ dẹ̀ fi pé step daddy yín ṣe anything fún yín?
Ah, àti ká kò ṣe anything fún mi. Kò ń ṣoògùn ni.
Kí wá ni?
Kò ń ṣoògùn ni. Nǹkan tí mo gbójúmọ̀ nìyẹn bí mo ṣe, I grew up to know that ipò àwọn nọ́mbà mi sùn, so mi rí, I was not see anything wrong with it.
Ẹni at some point ẹ wá Ẹ wá ń gbádùn wọn, ẹ enjoy wọn.
Mi tiẹ̀ rí.
Ṣé ẹ wá kí ń rí màmá yín bíi orogún? Ẹ kì í jealous mọ́mì?
Mo máa ń ra bí orogún o. In fact, there was a particular day mo lọ ń yọjú wọ̀n wọ́n. We use two bedroom, àwọn ilé kéékèèké tó máa ń kọ́ yẹn north. Ṣé mo ó máa ń close mọ́ra wọn. So mo máa ń jí kalẹ̀, màá ṣàjí. I want to know what will be going on at a particular time. Even tó máa ń sọ̀rọ̀, màá fẹ́ listen sí nǹkan tó ń sọ.
Ẹ ti wá ń fi rí màmá yín àsorogún, ẹ wá ń jealous màmá yín.
Mo ti wá rí wọn àsorogún. There was a time tí mo, she said something, mo kàn flare up. And she now calm me down. Kí ni mo ṣe fún ẹ? Mo dà má bínú. Jọ̀ọ́.
Ìyẹn mọ́mì yín?
You know, she is this kind of woman that love children, yes. So kò, and meanwhile, when she sees me talking to somebody outside, she reacts.
Ta ló máa react?
Even my casual friends.
Ṣé màmá yín?
Pardon?
Mọ́mì yín ló máa react tẹ́ bá ń bá èèyàn kan sọ̀rọ̀ níta, àbí stepdad?
Tí bẹ́ẹ̀ ni, exactly. Tí bá mọ́mì mi. Ah, stepdad mi ò tẹ́ gbọ́dọ̀ rí mi pẹ̀lú èèyàn kankan.
Ok, mọ́mì yín fipá wọn protect yín, but wọn ò rí yín protect lọ́wọ́ stepdad.
Lọ́wọ́ ọkọ wọn, yeah. Wọn ò rí mi protect lọ́wọ́ ọkọ wọn o.
So nígbà tí mo wá tẹ rí tí mo ṣe update yẹn lánàá, tẹ rí àwọn èèyàn tó ń bú mi, tó ń sọ pé irú ẹ Ọlọ́run má jẹ́, báwo lẹ ṣe feel? Kí lẹ rò sí wọn náà?
Mo kàn wí, and obìnrin, a máa ń deceive ara wa ni. A máa ń deceive ara wa. I believe pé tẹ bá post nǹkan mi, ẹ̀ kò lè ṣẹlẹ̀. Irọ́ ni o. Ó ń ṣẹlẹ̀. Àwọn tó ń comment pé kò lè ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí wọn. But they cannot speak out. They can't speak out.
So lọ́rọ̀ kan ṣá, Okó stepdad ló dáa, kò jẹ́ kẹ́yìn rí marriage yín ṣe.
Mi ò rí marriage mi, mi ò rí marriage mi hold o.
Ẹ dẹ̀ fi pé nítorí pé stepdad lẹ mọ̀, ẹ dẹ̀ ti mọ ọwọ́ okó ẹ̀ ló fà á, ẹ fi pé ìyẹn ni ṣé one of the contributing factors ni, àbí òun gangan ni the main factor tí ò jẹ́ kẹ́ rí marriage yín ṣe?
Mi ò rí One of the causative factor ni o. In fact, it is the major factor because mi enjoy ọkọ mi mọ́. Mo máa ń padà sílé pé, oh, why tí mo ṣe marry in the first place?
Ṣé nítorí pé So why tẹ wà lọ́dọ̀ ọkọ yín, ẹ máa ń padà lọ dó stepdad?
Yes, mo sọ fún yín, mo lọ three times, three different times within 6 months.
Meanwhile, ìjọ ṣẹṣẹ marriage?
Bafta, bẹ́ẹ̀ni.
Ṣé stepdad yín yẹn ló jókòó gẹ́gẹ́ bí bàbá? Ṣóun ló fà yín fún ọkọ yín?
Yes.
Báwo ló Báwo ló ṣe wá feel láti máa wojú ọkọ yín tó dẹ̀ mọ̀ pé òun ń do yín, tó dẹ̀ tún after marriage tó tún wá allow láti do yín?
Ọlọ́run ló fà mí fọ́kọ mi.
Ṣé kò sí wàhálà? Kò jowú ọkọ yín? Kò jealous ọkọ yín? Kò fa wàhálà?
Àwọn pàápàá wọ́n pretend ṣá, wọ́n pretend pé kò sí nǹkan kan ni. But mo mọ̀ pé inú wọn ò dùn. Because in the first marriage ni wọ́n bẹ̀ mí pé kí n jọ, kí n fún wọn ní time, kí n jọ, kí n fún wọn ní time díẹ̀ náà kí n tó marry.
Àwọn stepfather ní kẹ́ fáwọn ní time kẹ́ tó marry?
Bẹ́ẹ̀, ó ní kí n fún wọn bóyá bíi one year kí n má ti lọ. In fact, then he promised to send me to Canada. Bẹ́ẹ̀ tó ń kí mi máa lójoojúmọ́, báwo ló fẹ́ gbé mi lọ Canada? Ẹ́.
Ẹ dẹ̀ sure pé tẹ́ bá wá tún wá ní chance nísìnyí, ṣe sì lè dó wọn?
Ah, mi lè dó wọn mọ́ o.
Kí ni reason?
Ó ti tún ayé mi ṣe dáadáa, mi gbọ́dọ̀ sọ kó ba ayé mi jẹ́, mi lè dó wọn mọ́.
Báwo, kí lẹ feel tó fi dàbẹ́ nípa ayé yín, ẹ fi ipò ba ayé yín jẹ́?
Mi lè dó wọn mọ́ o. Because mo ti gbọ́n, mo ti rí pé nǹkan tí mò ń ṣe yẹn, mi ò fẹ́ kán ṣe bẹ́ẹ̀ fọmọ mi.
Ẹ bọ̀, ńgbà tẹ wà nílé ọkọ náà, ẹ ti gbọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀, ah, mo sọ mo sì lọ.
Mo sì lọ sọ́dọ̀ wọn, mo lọ bí ẹ̀ẹ̀mẹ́ta. But there was a time mommy travel. Mo dẹ̀ láti lọ, mo láti dúró ńlé because of àwọn àbúrò mi yẹn. Daddy náà lọ́wọ́n travel, ó dẹ̀ dé within 3 days. Náà dé padà síbẹ̀, ọkọ mi dẹ̀ máa wá, ó máa drop me off láàárọ̀, á gbé mi kúrò ńbẹ̀ lálẹ́.
Oh, nígbà tí ẹni sùúrù, ẹ jẹ́ ń get yín dáadáa.
Àti láti gbé mi lọ.
Nígbà tí mummy travel, daddy náà láwọn máa travel, so ẹ̀yin láti lọ dúró lé, so ọkọ yín ló máa ń lọ drop yín sí. Daddy wá dé láàrin ijọ́ 3 padà sílé.
Láàrin ọjọ́ 3.
Ọkọ yín ló máa ń gbé yín láti ilé láàárọ̀, ló máa lọ drop yín sílé àwọn parent yín, sílé àwọn.
Bẹ́ẹ̀ ni wọ́n ti dé padà. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́. So tí ọkọ bá ti drop yẹn, yóò ṣiṣẹ́ ni?
Ẹ̀mi ò, first few months mi ò tètè ríṣẹ́. After one year ni mo ṣe ríṣẹ́.
So tí daddy, tí ọkọ bá ti wá lọ drop yín láàárọ̀, daddy á wá kì yín mọ́lẹ̀?
Bẹ́ẹ̀ni, á kì mí mọ́lẹ̀ o, á kì mí mọ́lẹ̀. Ìyẹn ni ìgbà yẹn mo fi sọ pé wọ́n fún mi lóògùn because my first pregnancy should be for him.
Meanwhile, okay, ẹ ti wà ní ọkọ nígbà yẹn kẹ́ tó ní first pregnancy?
Wọ́n fún mi lóògùn nígbà yẹn. Hello. Bẹ́ẹ̀ni.
Oh, ẹ ti wà ní ọkọ, so first pregnancy yẹn wá lọ yọ because ẹ fi pé daddy ló ní.
No, wọ́n prevention náà fún mi. Wọ́n náà fún mi prevention gbà yẹn. Mi ò jáde, mi ò lọ anywhere rí. It's me, my mom and my stepdad, then my other siblings. So even gbà tí mo wà ní school, mi ò mọ anything nípa prevention or abortion, anything. Mo kàn máa ń gbọ́ ni.
So whilst ẹ wà ń bẹ̀, ẹ̀ ń dó, whilst ẹ wà pẹ̀lú ọkọ yín, ẹ̀ ń dó stepdad náà, so prevention ni ò jẹ́ kẹ́ ìjẹ́ ẹ wá lóyún fọ́kọ yín yẹn?
Ah, mo padà lóyún fún un, mo padà lóyún fún un, but mi ò gbádùn ẹ̀. In fact, ìgbà tí mo ní oyún yẹn, nǹkan tó tí problem kan bẹ̀rẹ̀ náà nìyẹn, because mo wá ní urge constantly. Mo ní urge gan, mo ní urge fún fún stepdad mi.
Oko.
Bẹ́ẹ̀ ni, tọkọ mi bá dẹ̀ dé, mi dẹ̀ nígbà fún.
So nígbà tẹ wà lóyún, ẹ̀wọ̀n kó kò sẹ́ni tó mọ̀ yín, kò sẹ́ni tó mo ti ní kẹ́ má dẹ̀. Ìgbà tẹ wà lóyún, ṣe máa lọ ń dó step dad yín bọ̀, ẹ mọ̀ pé oyún ti dúró sára yín?
No, mi ò. Gbà tí mo ti lóyún, mi ò lọ mọ́, mi ò lọ mọ́. But first one tí mo ní mo suspect yẹn nìkan.
Ok, first oyún tẹ ní.
ni mò ń sọ First one tí mo ní mo suspect.
First oyún, bọ̀ ó ẹ bí yẹn o, oyún yẹn wálẹ̀ ni?
Ah, no, mi ò bí.
Because ẹ fi pé step dad ló máa ní.
Bẹ́ẹ̀ni. But mo suspect pé stepdad mi ló fún mi lóògùn because wọ́n fún mi drink, wọ́n fún mi juice. Mo dẹ̀ assume pé wọ́n fi nǹkan kan sí. Èmi náà rí i, but mi ò kàn mọ nǹkan tó jù sínú ẹ̀. Just few days, mo sọ fún wọn pé mo ti miss the period mi o tó, but mo ń rò pé bóyá àwọn náà máa ní o.
Ẹ dẹ̀ ti wà nílé ọkọ ńgbà yẹn?
Mo dẹ̀ ti wà ní ilé ọkọ.
Kí wá ní èròǹgbà inú step dad yín sí ọkọ yín ní gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń dóra yín, tẹ́ dẹ̀ wà nínú ilé ọkọ yẹn?
Ah, kò fẹ́, kò like ẹ̀ pàápàá. Ohun tìgbà tí mo lọ threaten ẹ̀, mo lọ threaten wọn pé kí ló dé, kí lẹ fẹ́ kí n ṣe? Mo ní, "Ah, kí lẹ fẹ́ kí n ṣe náà? Mo ti try now." So àtìgbà yẹn, hatred is setting.
So gbogbo ìgbà yẹn
Because wọ́n ti rí mi bí second wife, or not even second wife, bí sex, bí toy sex àbí sex toy náà ń pè. Nǹkan tó ń ṣe fún mi nìyẹn.
So dídó tẹ̀ ń dó yẹn, tẹ ẹ̀yin àti step dad ń dóra yín yẹn, ṣé kò kí ẹ kí ń rí pé bóyá wọ́n hùwà sí màmá yín dáadáa, bóyá wọn ò treat màmá yín dáadáa because wọ́n ní yín, torí ẹ̀yin ò ní jẹ́ kó fún màmá yín ní attention, ṣe fi pé kò affect màmá yín?
Ṣé mo, mi ò lè máa béèrè lọ́wọ́ mọ́ mi mi.
Bó ṣé wọn kì í jà gbogbo ìgbà tẹ́ ń dóra yín tí màmá yín wà nílé? Ṣé ẹ̀yin daddy àti màmá yín ò kì í jà?
No. Wọ́n máa ń jà o, wọ́n máa ń jà. In fact, ìgbà yẹn mo suspect pé nǹkan tó ń jíjà nìyẹn. Later he was complaining that health-wise he was not fit again.
Láti dó mọ́mì yín?
Of which tó bá dẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò wá kí n feel bad pé ẹni tó ní pé òun ò health wise òun ò lè dó màmá yín, tó dẹ̀ ń do yín pàṣípàṣẹ, báwo lẹ̀yin ṣe máa ń feel?
Ah, mo feel bad o. Èmi mo padà bẹ̀ wọ́n tó fi ń dó màmá mi padà, tó fi ń ṣe. So mo kàn sọ fún wọn gbà yẹn pé, okay, me, I will pick two times in a week. Before then, ojoojúmọ́ ojoojúmọ́ ló máa ń dùn mí.
So ẹ wá ní kọ́ lọ máa dó màmá yín, pé ẹ̀yin máa mú two times nínú a week?
Bẹ́ẹ̀ ni.
So gbogbo two times a week yẹn, Ìjẹ́ ẹ ṣì wò pọ́n máa ń dó màmá yín dáadáa, àbí ẹ feel pé màmá yín kọ̀ wá ń bẹ̀, pé ẹ̀yin ti steal happiness màmá yín away? Ẹ kì í feel bẹ́ẹ̀?
Ẹ mi ò lè sọ, mi ò lè sọ.
Àti màmá yín ò bá wà happy, ẹ mọ̀ náà.
Ẹ of course, but mi lè mọ nǹkan tó ń ṣe wọ́n tí wọ́n fi wà happy ni.
But ẹ̀yin sọ, of course ẹ máa mọ̀.
Mo mọ̀ pé mo suspect nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ṣebí ṣé máa yẹn Máa yẹn ò love yín ni? Ó máa ń ṣèbí ó love yín?
Ah, ó love mi o.
Tó dẹ̀ máa ń do yín dáadáa, tẹ́ fi sọ pé ẹ gbádùn wípé ìgbà tó tó stage kan, ẹ ń gbádùn okó ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó tó stage kan, mi tẹ̀lé mi lọ, mi lè compromise nǹkan kan pẹ̀lú wọn mọ́.
Kí lẹ mean by that? Mo fẹ́ kẹ́ elucidate ni o.
Mi ẹ ìgbà tó tó time kan, mo kàn máa feel pé mi ò pé him and nobody, even my ex.
Ṣé wọ́n máa ń ra gift fún yín ni, àbí kí ni nǹkan tó fà á tẹ́ fi gbádùn wọn tó yẹn, tẹ́ fi wá lè compromise mọ́ nígbà tó tó stage kan?
Wọ́n ah, mi ì tiẹ̀ lè explain, mi ì lè explain. Mi ì lè explain, sincerely, mi ò lè explain.
So kí wá ní nǹkan tó push yín out? Ṣé ó nǹkan kí ló push yín out tẹ́ fi wá sọ? Ṣé kẹ́ lè feel better ni, pé because ó ń gbénu yín, ẹ̀ ń feel bad? Ṣé ẹ̀ ń wo bíi pé ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, àbí kí ló fà á?
Ẹ bí mo kàn ṣe rí post, ah, mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wájú Ọlọ́run ni. But torí àwọn tó ń believe ó lè ṣẹlẹ̀. Torí àwọn tó ń believe ó lè ṣẹlẹ̀. Then ṣe rí mode of dressing, ó contribute sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Nínú ilé, mode of dressing.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ explain more.
Yes.
Báwo lẹ̀yin ṣe ń dress nínú ilé tó fi jẹ́ pé
Ṣe rí gbà yẹn, mo ní big bum bum.
Ok, ẹni ẹni dì ńlá.
So mo dẹ̀ máa ń wọ ẹ̀hẹ̀n, mo ní big bum bum, màá sì cover ara mi, bọ́ nínú ilé mi ò ń cover ara mi. Short knicker ni màá wọ̀ àti armless. I think that is how it started.
Ìjọ tó máa kọ́kọ́ start, báwo ló ṣe báwo ló ṣe start?
That is how it Ẹ ọjọ́ yẹn, mo though the first day mo mi ò support o, because mo bá wọn jà, mo tẹ̀ bẹ̀mí bẹ̀mí gbà yẹn. But after a month he came back and we started again.
At what point lẹ wá bẹ̀rẹ̀ sí ní gbádùn oko yẹn, tẹ́lẹ̀ ẹni ó tó stage kan, ẹ bẹ̀rẹ̀ sí ní gbádùn wọn?
Yes, gbà tí màá fi pé 14, gbà tí màá fi pé 14 báyìí, mi tẹ̀lé, ah, mo ti ń gbádùn ẹ̀.
Àwọn lẹ ló disvirgin yín o.
Exactly.
Ìmọ̀ràn wo lẹ máa ní fún àwọn obìnrin tí wọ́n ní, tó jẹ́ pé wọ́n ní ọmọ tó ń fi ọmọ lọ fọ́kọ, tó dẹ̀ lọ́mọ obìnrin? Because ó dàbí pé màmá yín trust yín gan, ó dẹ̀ trust ọkọ ẹ̀ débi wípé tó bá fẹ́ rán yín iṣẹ́ gan, á tún máa take permission lọ́wọ́ ọkọ.
Advice mi, bẹ́ẹ̀ni, advice mi ni pé don't trust anybody, don't trust your own child, don't trust your child to that extent pé no, kò lè ní fún pẹ̀lú ọkọ mi. No, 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 no. Even the biological children now tí o bí fún bàbá yẹn, má trust ẹ̀, not to talk of step.
Gbogbo ìgbà tẹ́ ń dó tẹ́ ń dó ọkọ mọ́mì yín yẹn, ẹ kí ẹ ń feel guilty pé nǹkan tẹ́ ń ṣe ò dáa nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀?
Not talk of step. No.
Ẹ kì í ríro?
Mi ò ní conscience fún gbà yẹn.
Ẹ ríro rárá?
Rárá, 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 rárá.
Tí màmá yín bá tiẹ̀ ń feel pain, tó bá ń jà, ẹ kì í ríro?
Ṣé rí màmá mi tó máa ń jà, wọn ò fẹ́ ń jà lójú àwọn ọmọ. Wọn ò fẹ́ ń jà lójú àwọn ọmọ àtọ́. Ṣébù tó bá ń jà, màá mọ̀ pé wọ́n ń jà náà. Tó bá dẹ̀ ti wọlé, wọ́n dẹ̀ cover up.
Ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní Gbogbo ìgbà tẹ́ ń rí màmá yín bí orogún, báwo, kí ni ó wà ní, kí lè ru ọkàn yín sí wọn? Torí ẹni ó tó stage kan, ẹ bẹ̀rẹ̀ sí ní rí màmá yín bí orogún, ẹ̀ ń jealous, kí ni èrò?
Yes, because tó bá ti ń rẹ́rìn-ín, tí wọ́n ń ṣàwàdà pẹ̀lú stepdad mi, inú máa ń bí mi nì.
Kí wá lè ru ọkàn yín sí wọn gbà yẹn?
Inú máa ń bí mi.
Ẹ wá lọ bá stepdad jà.
Owó ọkàn mi gbà pé kí ni wọ́n máa kọ́ tó máa rán mi iṣẹ́ gbà, mi ò ní dáhùn. Tí stepdad bá ọkàn máa bẹ̀ mí, kí ló ṣe ẹ́, kí ló ṣẹlẹ̀, ó yá pẹ̀lẹ́, ok, má worry, má rí ẹ lọ́la. Wọ́n á sọ lójúmọ́ mi pé ok, o má bínú torí pé mi ò fún ẹ ní kíní àbí màá fún ẹ.
So mummy máa ń rò pé owó àbí gift ni.
Tó bá sọ lórí lójú mummy pé torí mi ò fún ẹ ní kinní.
Bẹ́ẹ̀ ni, pé torí o mo ti promise ẹ̀, má worry, máa fún ẹ, ṣùgbọ́n tí má ti jáde, máa rà á bọ̀ fún ẹ, àbí màá bá màá ṣáà máa fún ẹ. Mo dẹ̀ ti understand.
Ẹ ti rọ dídá pé okó náà fẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So marriage yẹn nísìnyí, gbogbo ẹ ní marriage ẹ ṣe kíní ẹ̀kejì, stepfather yẹn, okó stepfather ni ó wà responsible fún pé marriage yẹn ò dúró.
Bẹ́ẹ̀ ni.
Wow. So kí ni reason ẹ rí ọkùnrin tó doyin bí stepfather ṣe doyin ni?
Mi ò rí.
Ẹ rí?
Mi ò rí. Then mo feel mi ò rí, mi ò dẹ̀ fẹ́ máa jump from one man to another.
So kí wá ní àwọn, ẹ fún mi ní example, báwo ni stepfather ṣe ń doyin tí ẹ ò rí lọ́dọ̀ ọkùnrin míì lọ́dọ̀ ọkọ yín? Kí làwọn nǹkan tí stepfather máa ń ṣe? Kí làwọn eré tó ń bá?
Kò sí style kankan tí step mi ò ń ṣe o, kò sí style kankan. So nígbà tí mo marry, like the first marriage, mo kàn sọ fún pé kí o ṣe báyìí. He was asking me, how come? Báwo ló ṣe mọ̀?
Báwo lẹ ṣe mọ̀?
Bó ló ti gbọ́? Ta ló kọ́ ẹ? Because mo láti parọ́ fún pé first boyfriend mi ti travel out.
Ok, ẹ̀yin ò dẹ̀ ní first boyfriend.
Of course, I wasn't a virgin.
Stepfather yín ni first boyfriend yín.
Mi ò lè jẹ́wọ́ fún.
Stepfather yín dẹ̀ ní first boyfriend ti yín.
Exactly.
Ok, so kí làwọn style tí stepfather máa ń ṣe fún yín títí tẹ fi lọ́lé ọkọ, tẹ dẹ̀ tún padà sílé ọkọ, tẹ tún lọ ń padà do?
Gbogbo four corners of the house láti ní fún.
Lẹ ti dóra yín.
Bẹ́ẹ̀ ni. Gbogbo four corners of the house, be it kitchen, anywhere in the house, anywhere you can think of.
So àwọn eré tó máa ń bá yín ṣe yẹn, ìjẹ́ notice pé ó máa ń bá màmá yín ṣerú àwọn eré yẹn?
Mi ò lè mọ̀, but mo ti béèrè lọ́wọ́ wọn rí. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni náà, pé à nǹkan ibi tóun ti mọ gbogbo, because I was asking him pé okay, that was ìgbà tí mo marry tán ni mo béèrè yẹn o.
Ok, lọ́wọ́ wọn.
Pé okay, because ẹ̀hẹ̀n.
So lẹ́yìn tẹ marry.
Pé àwọn size ibo lẹ ti rí gbogbo size yìí? Then ṣé mummy ló máa kọ yín ni? Because I was trying to ask him kí n lè sọ fún husband mi gbà yẹn.
Ok, lẹ́yìn tẹ marry tán, níbo lẹ ti máa wá lọ ń pàdé tẹ ti máa lọ ń dóra yín?
Kí n mọ bí màá ṣe present ẹ̀.
Ṣọ́ máa ń gbé yín lọ sí hòtẹ́ẹ̀lì ni àbí báwo?
I can count number of times tá a lọ sí hotel yìí.
Most times, inú ilé yẹn náà lẹ ti máa lọ ń dóra yín.
Inú ilé náà ni.
Ok, wo advice wo lẹ máa wá fáwọn mothers nsìn àti àwọn obìnrin míì, àti kí ni lesson tí ẹ̀yin gan kọ́ nínú kinní yẹn nísìn? Ẹ ní ó mọ̀ ọmọ mélòó lẹ ti bí?
Mo ní ẹ̀kọ́ méjì mo rí bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù, ọmọ mélòó lẹ ti ní?
Àkọ́kọ́, ẹ má trust anybody. Ẹ má trust anybody, anybody at all. Not even the so-called step. Then secondly, ẹ̀kọ́ tí mo kọ́ bẹ̀ ni pé I should have been tolerant.
How?
Pẹ̀lú first, yes, bóyá gbà tí mo marry tán ẹ̀ ní bá tiẹ̀ ní ẹ̀, though I stay for few years kí n tó kúrò, bóyá mi, but not even a mistake, because I told him, I was trying to tell him the styles I wanted, but he was seeing me like a prostitute.
Àwọn style tẹ́yin wanted yẹn, ta ló kọ́ ẹ̀yin? Stepfather àbí?
Stepfather. Stepfather ni. So the two of them, I was trying to tell them this is what I want. Kò sí kankan tó ready fún mi gbà yẹn. I wanted this, I wanted this style, I wanted this. No. Pé kí ló mean? Bó ló ti rí gbogbo àwọn ilé ìbọn nǹkan tí mo grow up pẹ̀lú nìyẹn.
So ṣé látàrí pé ọkọ yẹn ò dóyin dáadáa náà lẹ ṣìṣe lọ máa ń padà láti ilé ọkọ yín lọ dó stepfather?
No, other issues wà, but ìyẹn náà contribute.
Tẹ fi máa ń padà lọ dó.
Bẹ́ẹ̀ mo sọ fún, no, early marriage ni mo lọ. After àgbà yẹn, mi ò lọ mọ́. After the first few months ni mo lọ sọ́dọ̀ stepfather mi.
So láti ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ́ ẹ̀ tí ìrẹ́yàn dóyin dáadáa bíi stepfather?
Mi ò rí. Mo dẹ̀ make up mind mi pé mi ò ní padà sọ́dọ̀ stepfather mi mọ́.
Stepfather náà ti darúgbó ń sìn.
Àbí wọ́n sì?
Ah, wọ́n ti dàgbà ó, hey, wọ́n ti dàgbà. I don't, in fact, mi ò like láti rí wọn.
Kí ló dé? Ṣé nítorí pé tẹ bá rí wọn, ẹ máa ń ní trauma, àbí?
No. Yes, mo máa ní trauma, so mo wá hate wọn mọ́.
Ẹ bọ̀ yín gbádùn okó yẹn náà, ẹ dẹ̀ ẹ̀yin dẹ̀ padà lọ dó wọn.
Bẹ́ẹ̀ ni, but
Ok, ẹ ń wò wọ́n páwọn náà wà responsible fún ilé tí ẹ ní, fún marriage yín tí ò dúró, àbí?
Bẹ́ẹ̀ ni, mo Hello, ma.
Ẹ̀yin ń wò wọ́n bí ẹ pé àwọn náà wà responsible fún pé bẹ́ẹ̀ ṣe marry, bẹ́ẹ̀ ṣe lọ́kọ.
Yes, àwọn náà bá no wọn ò bá yé mi jẹ́ ṣàbọ̀tọ́ náà ní major problem tó cause major problem fún mi, because tí mi bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, mi ò lè ní problem pẹ̀lú bí n bá ṣe bá ọkọ mi náà máa ṣe fi sílẹ̀, má dẹ̀ máa manage ẹ̀ bá ṣe wà yẹn.
So up till now, ẹ tí ìrẹ́yàn tó satisfy yín bí stepfather?
Yes, but mi ò dẹ̀ ready mọ́ sí because ó ti late. Ìgbà tí mo need, mi ò rí, mi ò dẹ̀ fẹ́ máa jump from one man to another, so mo láti mo ló jẹ́ kí n marry second marriage mi, ló jẹ́ kí n go for second marriage.
Ṣe second marriage yín náà kò dàbí stepfather náà?
Kò work again. No, after yeah, gbà tí ṣe second marriage, mi ò padà lọ sọ́dọ̀ wọn mọ́ o.
Ẹ bọ̀ pẹ̀lú ẹ̀ náà ṣe ṣe rántí wọn ni.
Àtìgbà yẹn náà mo ti hate wọn. Àtìgbà yẹn hatred yẹn ti bẹ̀rẹ̀.
So kí lẹ wá fi ṣé second marriage yẹn ṣì ń rántí stepfather nínú ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ padà lọ, àbí kí ló tún break second marriage?
Ṣé ìyẹn náà kò Is this kind one minute man?
Kò dàbí. Kò dàbí náà. Gbogbo wọn lẹ ń compare pẹ̀lú stepfather in short.
Bẹ́ẹ̀, exactly.
Màmá yín ò dẹ̀ mọ̀ because màmá yín trust yín gan.
Ah, kò mọ kankan o.
So báwo lẹ ṣe wá feel nísìn bẹ ṣe share kínní?
No, mo wà relieved.
Inú yín dùn? Ṣé inú yín Inú yín dùn láti share pẹ̀lú mothers àbí láti share with the world pé kí wọ́n rí pé?
Mo feel comfortable and relieved. Inú mi dùn láti share with the mothers, especially the mothers.
Ok, ẹ ṣé.
Yes, ma.
Mi ì fẹ́ kí ètò yìí gùn. Mi ì bá tún pé ọkùnrin àti ìyàwó bàbá ẹ̀, mi ì bá tún pè wọlé. Táwọn ẹlẹ́sìn kan bá sọ wípé gbogbo ara obìnrin kìkìdá fìtìnọ́tì ni, wípé ká máa cover ara wa, tí kò bá ń ṣe pé bí ọ̀rọ̀ pé wọ́n ń fìyà jẹ àwọn tí wọ́n ń lo ẹ̀há or anything, ẹ rí wípé kinní yẹn ó ń protect obìnrin gan, because nígbà míì gbogbo ara obìnrin ní fìtìnọ́tì. Ó ní mo máa ń sọ pé ẹ má máa sọ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀. Ìgbà tí mo gbé síta, gbogbo yín ní ìṣe bàbá tiẹ̀ náà ṣé kinní kan, ṣé wọn náà ti dó kinní kan rí? Mo kàn ń wò yín bí ọ̀dẹ̀ ni. Tí n bá ti fi nǹkan síta, mo ní reason tí mo ṣe fi síta. Ẹlòmíà sọ pé, "Àǹtí Yínká, mi ò sọ̀rọ̀ yìí fún ẹ̀dá Ọlọ́run kan rí bẹ́ẹ̀, mo fẹ́ sọ fún yín nítorí pé kí ọkàn mi kó lè balẹ̀." Mo ń bọ̀, mo ń bọ̀ o. Màá kọ̀ rọra play díẹ̀ fún yín nínú ilé díẹ̀ ni o. Mi ní play ẹ̀tàn o, torí mi fẹ́ kétò yìí pẹ́. Ètò yìí ti ń lọ sí bíi 2 hours ń sìn, mi ìdẹ̀fẹ́ bẹ́ẹ̀. Màá kọ̀ rọra play díẹ̀ fún yín kẹ́ gbọ́. Màá wá gbé ọkùnrin yẹn wá níjọ́ mi. Ẹ̀yin mothers tẹ wà lórí ètò yìí, ẹ share ètò yìí o. Ẹ má kọ̀ gbọ́ torí pé ẹ̀ ń gbádùn ẹ̀. Ẹ share ètò yìí. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Gbogbo ẹ̀yin ẹ láíláí kò lè ṣẹlẹ̀, ẹ má ní kò lè ṣẹlẹ̀ o, ẹ má ní kò lè ṣẹlẹ̀. Ń bọ̀. Ń bọ̀ o. Ń bọ̀ o. Ń bọ̀. Mo Mo fẹ́ play nǹkan kan fún yín. Ẹ má máa ní nǹkan kò lè ṣẹlẹ̀ o. Èmi gan mọ bẹ́ẹ̀ mi gan ṣe máa ń sùn. Ọlọ́run ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín. Àbí ká fi Taiwo Àtọ̀dá, why are you talking like that? Taiwo Àtọ̀dá, why are you sounding like that?
Wípé à kí n jọ kí n wá bóun pé òun máa dágbére fóun.
Ẹ jẹ́ ká fìyókù lẹ́dọ̀la. Ẹ jẹ́ ká fìyókù lẹ́dọ̀la tó bá ti di ọ̀la, torí ó ti rẹ̀ mí, mo fẹ́ lọ jẹun. Ṣẹ́rí, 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 ṣẹ́rí. Tó bá ti di ọ̀la, màá tún wá, màá wá gbé. Ó pọ̀ o. Àwọn ìyàwó bàbá tó ń dó, àwọn tó ń dó ìyàwó bàbá wọn, tí ìyàwó bàbá wọn tiẹ̀ lóyún fún wọn, màá gbé wá fún yín lọ́la. Ẹ jẹ́ ká máa ṣe díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká máa ṣe díẹ̀díẹ̀. Bọ̀ mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Eléyìí, ẹ̀yin mothers ló bá wí lénìí. Ẹ look after ọmọ yín obìnrin, ẹ sokele mọ́ díẹ̀, ẹ má fi ọmọ yín dá ẹnìkan, ẹ má trust ẹ. Ẹ bá fẹ́ ọkọ, ọ̀pọ̀lọpọ̀ á lọ fẹ́ ọkọ mi, á fi ọmọ ẹ̀ fẹ́ ọkọ mi. Ọkọ mi tó lọ fẹ́ á máa maltreat ọmọ ẹ̀, á máa ní ẹ bíi bàbá ni. Irú àwọn ọmọ á máa ní bàbá ló jẹ́ fún ẹ. Ayé stepfather ọ̀tọ̀, ayé àwọn ọmọ ọ̀tọ̀. Ẹ má fi ọmọ yín jó gífà. Ẹ̀yin parents, ẹ ṣe àkíní yìí o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ ra lube, ẹ má pè, ẹ má hesitate láti pè mí lórí +44 7404851234, sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń ṣí line lẹ̀ bóyá a rí èèyàn kan àbẹ́yàn méjì tó fẹ́ sọ̀rọ̀. The number to call is +44 7404851234. Táíwò Àtọ̀dá, bá mi type number mi, torí tí bá lọ tán wá ní mi jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí káwọn ká gba call. Ẹ jẹ́ ká gba call. The number to call is +44 7404851234. Ẹ jẹ́ kí n kàn play eléyìí fún yín kẹ́ fi gbádùn ara yín. Eléyìí yàtọ̀ o.
Hello, àti Yínká. Ẹ káàsán.
Eléyìí yàtọ̀ sí tí mò ń play.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kàn fẹ́ lè gbádùn ara yín kẹ́ wáyé tó ń ṣẹlẹ̀.
Ara follower yín ni mí. Mò ń follow yín 24/7. Ṣé ẹ ṣe program kan tí mo rí lórí Facebook tí ẹ sọ wípé àwọn tó wà ní Amẹ́ríkà tó ń lọ
Ọkùnrin ló ń sọ̀rọ̀ yìí o, ọkùnrin.
Tó ń lọ ń dòbò òbò ìdí, tó ń dòbò òbò tó ti gorí odó. Ẹ ṣe.
Ta leléyìí?
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Àbí ẹ kú ètò.
Yes sir.
Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Hello.
Mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́, mo ní mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ibùn gan-an ká tó gbọ́n agbọ́njú bá gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé gbogbo oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀, but ẹlòmíì tí ò bá ti ṣẹlẹ̀ ní sàkání ẹ̀, á máa nírọ́ ni.
Ẹ ṣé sà.
Ọlọ́run.
Mo fẹ́ jẹ́ ká gbóbò tó ti gorí odó yìí. Hello.
Hello ma.
Yeah.
Ẹ kú ètò ma.
Yes sir.
Ẹ ṣé gan o. Ọlọ́run àtúbọ̀ máa kún yín.
Oh. Hello. Hello.
Hello ma.
Ah, Ọlọ́run yẹ tó bá sọ̀rọ̀ máa block ẹ ní.
Yes, ma.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ káalẹ́ ma, ẹ kú ètò ma.
Yes ma.
Hello ma.
Hello, mo ń gbọ́ yín.
Yes ma. Yes ma. Ẹ kú ètò ma. Ẹ jọ̀ọ́ mọ̀, ṣe rí àwọn obìnrin míì mà, wọ́n ti yọ olórí burúkú.
Ẹ má ṣe pé fẹ́ anybody. Ẹ má búyàn bí.
Obìnrin míì mà kò mọ bá ṣe ń tọ́ ọmọ.
Ẹ má ṣe pé fẹ́ anybody bí. Ẹ sọ̀rọ̀ straight.
Even bàbá ọmọ téèyàn bímọ.
Mo ń gbọ́ yín o. Ẹ jọ̀ọ́, ẹ má bu ẹnikẹ́ni.
Hello ma.
Hello, ẹ sọ̀rọ̀ kí á pápápá.
Ẹ ṣé ma. Inú mi ti ẹ̀dùn pé mo láyọ̀ láti bá yín sọ̀rọ̀ lálẹ́. Láti grade one.
Hello.
Hello, tí nǹkan ẹ̀kọ́ ètò ma.
Yes sir.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Ah, ètò tẹ́ ẹ ṣe lálẹ́ yìí ó ní agbára o. Ṣé rí, tẹ́ bá fún obìnrin ládvice náà, ká ní mo lówó lọ́wọ́ ni, ó yẹ kí gbogbo ọkùnrin ilé ayé, ó yẹ kán lọ ṣe DNA first born wọn ni. Because àwọn tó máa ní ọmọ àlè ní first born, ara ṣe àmọ̀ pé ara ó pọ́sù rẹ pé obìnrin ọmọ ẹ̀ first born yẹn, ó pọ́sù rẹ pé tó bí gan ọmọ bàbá yẹn ni. Àbẹ́ ìmọ̀ kò pọ́sù bẹ́ẹ̀.
No, ó lóun para mọ́ pé lẹ́yìn tí yẹn ti ṣẹlẹ̀, òun ò ṣe bẹ́ẹ̀ mọ́, tí ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Irọ́ ni jàre. Ta ló mọ ẹ̀ tó wọnú kíní ẹ̀ tó fi bí ọmọ? Ṣé rí, ókè ní ìsọ ṣé ẹnìkan fẹ́ pù pé ẹ̀yìn ọmọ kan ẹni báyìí lónìí? Ẹ mọ̀ pé most of ọmọ téèyàn bí, àwọn obìnrin ló mọ ẹni tó fún ọ lóyún.
Ẹ ó dẹ̀ ti lọ́kọ̀ ló fún
Most ọkùnrin gan ò máa mọ̀, because ṣe rí kíní ètò tó yẹ kóbìnrin lọ́gbọ́n pé kán wà very careful pẹ̀lú ọmọ wọn tó bá gbé lọ sílé ọkọ. Then ọmọ náà àti ẹ̀yìn tí ẹ̀yìn àbá mọ́ ọmọ lọ school náà, ó yẹ kí ẹ̀yìn náà tún máa be careful náà, because most of nǹkan tó ń ṣẹlẹ̀ náà, ó pọ́sì kò ṣẹlẹ̀ káwọn tíṣà náà máa ṣẹlẹ̀ náà, kọ́ ọmọ náà tún máa kúrò nílé kó tún máa lọ bá tíṣà náà ní ìgboro láti àti bá kúrò school. Especially Nàìjíríà náà ni gbogbo orúkọ báyìí ṣẹlẹ̀ sí. Ètò ìyálẹ̀ yìí ó lágbára òwe kó ètò.
Mo fẹ́ pe ẹni tó pè mí láti Amẹ́ríkà nsìn. Mo fẹ́ ká gbọ́ voice note yẹn, ká gbọ́, ó wà very interesting.
I'm sorry.
Mo fẹ́ ká gbọ́ voice note yẹn. Ẹ jọ̀ọ́, sáwọn èèyàn máa jẹ́ ká gbọ́.
Program yẹn, ṣe rí nǹkan tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ sí i, mo ní experience yẹn, ó ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́. Mo ní ìyàwó, ìyàwó mi ló ṣẹlẹ̀ sí. Alẹ́ time ẹ̀ mọ time eléyìí, ẹ̀ mọ time tó tí ẹni yẹn máa ń pè é. Ọjọ́ tí màá ká wọn, mo jí lóru, mo ti sùn around 4 a.m. ni mo jí, mo kàn ń gbọ́ pé wọ́n.
Oh. Hello.
Hello, ma.
Ah.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ṣé àǹtí Yínká TNT yẹn? Ẹ jọ̀ọ́, mò ń gbádùn program yín, mo dẹ̀ máa ń follow yín. Tẹ́lẹ̀ nǹkan tẹ́ gbé wá lọ́sàn-án yìí, mo really. Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, mo really like ẹ̀ because ẹlẹ́gbẹ́ pé mi ò tí ì gbọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn rí ni. But At the same time, many things ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé yìí, ká máa sọ nǹkan tó kù because ó fọ́n nìkan ó rí lè Ọlọ́run Elédùmarè á máa wà pẹ̀lú yín.
Àmín.
Gbogbo àwọn tó ń sọ̀sọ̀ kí sọ, Ọlọ́run Elédùmarè á gbá wọn lẹ́nu because ẹ̀ ń tún ayé àwọn èèyàn ṣe sí dáadáa, but àwọn kan wọn ò mọ̀ bẹ́ẹ̀, wọ́n rò pé bóyá nǹkan tẹ̀ ń sọ nǹkan tí ò dáa ni. Ó dẹ̀ ń help ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n ń rí nǹkan tó dájú lórí ẹ̀. Ọlọ́run Elédùmarè á túbọ̀ gbé yín sókè.
Àmín Ọlọ́run.
But at the same time, mo ti máa ń try nọ́mbà yín ti pẹ́, mi mọ time tẹ́lẹ̀ wà available. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ one on one, so mo fẹ́ dárúkọ mi, ṣe gbogbo ẹ̀, so bóyá time tẹ́ bá nọ́mbà mi nìyẹn, I don't know, mi mọ time tí mo lè pè yín.
Ẹ lọ send the voice note. Ẹ lọ send voice note. Ẹ bá send voice note, tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ kí n play, máa play. Ẹ tẹ́ ẹ bá fẹ́, máa gbọ́, máa pè yín padà. Pé máa dúró lórí bá fóònù máa bá yín sọ̀rọ̀ yẹn, mi ì ní ṣe yẹn o.
Okay, no problem.
Yeah.
Ẹ ṣé, yeah, ẹ ṣé.
Wọ́n kọ̀ bá èèyàn kan rojọ́.
Oh, wọn ò ní jẹ́ kí n gbọ́ kínní. Hello.
Hello sis.
Yeah.
Ṣé ẹ kálẹ́ o?
Ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́, ẹ kú ètò.
Yeah. À ń gbọ́ yín.
Ẹ kú ètò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má try àti ṣe step brother àti step sis o. Ilé máa dàrú o, ọlọ́pàá máa kó everybody o. Ọlọ́pàá máa kó everybody tẹ́ bá ṣe step brother àti step sister o. Ilé máa dàrú o. Rẹ́rẹ́ máa wo, ẹ jọ̀ọ́. Ẹ má lọ, ẹ má gbẹ́sẹ̀ lọ síbẹ̀ àtọ́.
But mo ti wá ní fact lọ́wọ́.
Rẹ́rẹ́ máa run. Ọlọ́pàá máa kó everybody.
Kí ló dé, sẹ́yìn ń dó step sister ni?
Ṣé ẹ gbọ́ mi, sis mi?
Mo ń gbọ́ yín.
Mo ní ẹ jọ̀ọ́, ẹ má try láti ṣe step brother àti step sister o. Ọlọ́pàá máa kó everybody. Rẹ́rẹ́ máa run.
Ok.
Because irú àwa báyìí, ah, nǹkan ṣẹlẹ̀ gan o, but ẹ jọ̀ọ́, ẹ má lọ síbẹ̀ rárá. Mo bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má ẹ̀ka lọ síbẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lè ṣe any other one o, but step brother àti step sister, ẹ má lọ síbẹ̀, rẹ́rẹ́ máa rún o, rẹ́rẹ́ máa rún.
Ah ah. Ok o, mo ti gbọ́ yín o. Mo ti gbọ́ yín o. Taiwo Àtọ̀dá, tomorrow is your birthday. Happy birthday in advance.
Mo wá yọjú, mo wá wò ó, kò mọ̀ pé mò ń wò ó.
Ẹ̀mí àṣẹ púpọ̀ lọ́dún.
Bó ṣe ń bá ẹni yẹn sọ̀rọ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ṣe video call. Máa tó ń bá sọ̀rọ̀ yìí, ó wà l'Amẹ́ríkà, òun àtìyàwó àtọmọ. Òun àtìyàwó àtọmọ ló wà. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, Ondo State mo wà. Ondo State náà ìyàwó mi, Ondo, ọmọ Àkúrẹ́ mo wà. Máa yẹn a máa pè ìyàwó mi ní àjọ tí mo kọ́kọ́ rí wọn.
Oh, mo fẹ́ jẹ́ ká gbọ́ kínní yìí. Àwọn èèyàn fẹ́, wọ́n fẹ́ bọ́ sí máa yẹn ni.
Ẹ ló tiẹ̀ kúrò lẹ̀. Ẹ jọ.
Mo ti mọ ọkọ tí Dáre fẹ́ sọ. Hello.
Yeah, hello, Sister Yinka, ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Now, tí mo fẹ́ try láti béèrè tèmi lè yàtọ̀ díẹ̀, bọ̀ lórí ọ̀rọ̀ tẹ mú wáyé náà ni. Bọ̀ nísìnyí, tó bá fẹ́ pé níbi irú àwọn kan báyẹn ń ṣẹlẹ̀, ọ̀nà wo làwọn obìnrin tí wọ́n ti wà ní ọkọ, tí wọ́n gbọ́mọ lọ lé ọkọ, ọ̀nà wo ni wọ́n lè gbà láti fi máa protect àwọn ọmọ yẹn? Ìfà bóyá wọ́n níṣẹ́ lọ́wọ́ o, wọn ò níṣẹ́ lọ́wọ́ o, ọ̀nà wo ni wọ́n lè gbà fún solution fún irú nǹkan báyìí?
Ah,
Irú nǹkan báyìí bóyá ó lè dúró ṣé tí mò ń wí ṣé béèrè mi yé yín?
wọ́n máa Tójú tàyẹ náà máa tójú tìyẹ ni. Wọn ò ní trust anybody pé ẹlẹgbẹ́ bàbá ẹ̀ ni, bàbá ẹ̀ náà ni now, step mother bàbá ẹ̀ ni.
Now, torí n tí mo ń tẹ̀ ń sọ yìí is for real, nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Wọn ò ní.
Bírò mi nísìnyí, gba tí mo níyàwó kan yẹ, ọmọ rẹ̀ ti wọ 18, ó ti wọ 18 to 19, 21 ṣá, káàpé for now wọ́n máa wà ní 21. Tí mo bá múra lọ bá, tí mo bá wà nù yàrá, kéde pé àjọ ń ṣe yàrá kan náà bọ̀, àbí gbà míì kájà pé mo lè pe video call. Tí mo bá pe video call, tèmi àti ìyá ẹ̀ bá jọ ń sọ̀rọ̀, bóyá mo wá béèrè rẹ̀ lónìí, àwọn wà ń bí Ìgbà tó bá máa fi fídíò ẹ fi hàn mí, ọmọ yẹn tí mo máa fi kí ọmọ yẹn àbí kí n fi bá sọ̀rọ̀, bóyá ọmọ yẹn ọyàn rẹ̀ lè wà ní sísílẹ̀.
Irú nǹkan báyẹn ò dáa. Ẹ pè yẹ ẹ fàkíyèsí. Mo fẹ́ béèrè question lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ sincere answer. Ẹ má dẹ̀ purọ́, kò sẹ́ni tó mọ̀ yín. Time tẹ bá rí ọyàn ẹ̀ yẹn, ìjẹ́ ara yín máa ń ṣẹ́gìrì?
Ẹ àti Yínká, mo fi títóbi Ọlọ́run sẹ̀rí sí, ara mi ẹsẹ̀ gìrì. Yes, ara mi ẹsẹ̀ gìrì. Mo máa ń sọ fún un pé nínú kó try láti jẹ́ kọ́ ọmọ ìkó wà. Àìmọye ìgbà tí mo ti rí ìhòòhò ọmọ yẹn.
Kí lẹ̀ ń rí ìhòòhò ọmọ 21 fún? Even tó bá jẹ́ ọmọ yín gan, tó bá jẹ́ ọmọ yín gan, bí mo ṣe wà yìí, ọmọ mi obìnrin wọn mi ò tó bẹ́ẹ̀ kó wà ní bedroom kí n wọbẹ̀ kó tiẹ̀ nígbà. Ọmọ mi obìnrin ni mo ń sọ o, kò lè múra lójú mi. Ọmọ mi obìnrin, ó dislike ẹ̀, kó tiẹ̀ nígbà ni, kò nígbà rárá rárá.
Èmi ìlú tèmi ti gbé wá, àwọn bẹ́ẹ̀sì tó wà ń bẹ̀, wọ́n ti gbé ọmọdé ìyá lọ ní France, you understand? Habit wọn ni ní France.
Ẹ bọ̀ yín kò yẹ rubbish. Ẹ ní sùúrù, rubbish ni, rubbish ni kẹ máa rí ọmọ.
Ọ̀nà wo ni wọ́n lè máa gbà láti protect àrùn àwọn ọmọ báyìí?
Ẹ̀yin ẹ pé màmá ẹ̀.
Some of them, they are innocent.
Ẹ pé màmá ẹ̀ kẹ́ sọ fún.
Omi wọn lè fọwọ́ tó wọ́n.
Ẹ pé màmá ẹ̀ kẹ́ sọ fún. Ọmọ tó ti bàlágà, tó ti lọ́mú, tí ò ṣe, kódà kó jọ́ ọmọ yín gan. Kódà kó jọ́ ọmọ yín, ó yẹ kẹ́ máa rí wòwò ẹ̀ mọ́ àbí kẹ́ máa rí ọmú ẹ̀ mọ́.
Thank you so much.
Kódà kó jọ́ ọmọ yín tó ti bàlágà, tó ti menstruate, kódà kó jọ́ ọmọ ẹ̀, ọmọ mi obìnrin kò lè máa wẹ̀ kí n wọ bedroom, kó tiẹ̀ nígbà.
4 a.m. ni.
Ọmọ mi obìnrin.
Mo ṣáà rí tó ń ṣe video call, tó ń ṣíyàn fún, tó ń ṣí gbogbo ara fún, tó jọ ń sọ̀rọ̀, tó jọ ń sọ.
Wọn ò ní jẹ́ ká gbọ́ voice note yìí, bóyá ká kú pé kọ́ ká fi voice note yìí sílẹ̀. Hello.
Ẹ wo, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
À ń gbádùn ètò yín o, ayé òdì mú yín o, mo ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín Ọlọ́run. Mo fẹ́ ká gbọ́ agony máa yìí. Ìyàwó ilé ẹ̀ ó nálè l'Amẹ́ríkà, tí àlè yẹn dẹ̀ máa ń pè é. Ìyàwó ilé dẹ̀ ń pretend bẹ́ni pé kò sí ní ilé ọkọ. Ọkọ yìí wá ka mọ́.
Lọ́jọ́ ajá ń sọ̀rọ̀, ah, mo wò wọ́n títí títí. Ṣé ẹ rí?
Ó ká níbi tó ti ń gbọ́mú síta fún obìnrin tó wà l'Amẹ́ríkà, fún ọkùnrin tó wà l'Amẹ́ríkà. Ó káyàwó ẹ̀mí tó ti ń gbọ́mú síta lórí fóònù fún. Hello.
Hello, àǹtí Yínká, ẹ pé ètò mà.
Yes ma.
Ṣẹ́rí tèmi máa sọ lórí program ni pé káwa ìyá ká máa ká àwọn ọmọ wa, nítorí ó fẹ́ ṣẹlẹ̀ sí ọmọ tèmi náà. Tí bá lọ bí iṣẹ́, ọkọ mi á máa lọ yọjú wo ọmọ mi nínú yàrá. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní tilẹ̀kùn mọ́rí. A wá pè mí, á ní ọmọ yìí máa ń tilẹ̀kùn mọ́rí for what? Pé there might be danger tí wo fi ní lè ṣílẹ̀kùn. Mo wá pe ọmọ yẹn, kí ló dé tó fi ń tilẹ̀kùn mọ́rí? Stop it. Ọmọ yẹn wá sọ fún mi pé, mummy, bó ṣe wù mí nìyẹn, nítorí lóró òru ó máa ń wọlé wá máa yẹ̀ mí wò, wọ́n máa fọgbọ́n wò bóyá kinní kan òun dẹ̀ ní òun ò wọṣọ ń gbà míì. Tó yẹ ká ọmọ wa kíkọ́ ta tí mo ti kọ́ ọmọ yẹn, òun ló fi wò pé ẹni tó wá ń yọjú wò mí lóró òru yìí, ó lè ní nǹkan kan lọ́kàn, èmi dẹ̀ wà níbi iṣẹ́. So mo fi pé ká àwọn ọmọ wa kírú ẹ̀ tó ṣẹlẹ̀, torí tá a bá kọ́ wọn wá fìpò normal ọ̀ wá máa bàbá yẹn á lè máa threaten wọn láti ṣe tó bá wù wọ́n. Ní tí mo ní kí n dá sí nìyẹn mà.
Ẹ ṣé gan, ẹ ṣeun.
Yes.
Kí má sọ̀rọ̀ jù. Máa yẹn tó ti woman tó ti máa yẹn kò sọ pé òun fẹ́ ìyàwó òun pé ṣé rí àwọn ará ìlú òyìnbó tó máa ti wá báyìí, most of àwọn òbò tó ń bí ìyàwó ilé ni hòtẹ́ẹ̀lì mo ti ń ṣiṣẹ́. Àwọn ìyàwó ilé tó wà nílé ọkọ òun ní àwọn ará ìlú òyìnbó ló ń dó ọ̀hún ní mọ̀ pé ilé ọkọ náà wà. Ọ̀hún ní mọ̀ pé ilé ọkọ ló wà. Àwọn á ti parọ́ ẹni báyìí. Ẹ mọ̀ nǹkan tí ìyàwó mi ṣe. Ọjọ́ tí mo wá sọ fún pé báyìí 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 ló ṣẹlẹ̀, ó dìnnà ẹ̀. Mo wá sọ pé ọ̀rọ̀ báyìí náà sọ, ọ̀rọ̀ báyìí náà sọ. Now ìyàwó mi tó bá ti da 9 a.m.
9 p.m. ló fẹ́ sọ o.
Ibi tó ti ń jẹun láti máa sáwọ nílé bóyá ó ti pè
9 p.m. Nǹkan tí mo sọ fún yín nípa fóònù, bó ṣe máa ń ṣe fóònù.
báyà máa yẹn ti pè òun.
Òun àti máa yà sọ láti 9 a.m.
9 p.m.
títí da 12 òru.
Títí di 12 òru. Nǹkan tó fẹ́ sọ nìyẹn, 9 pm.
Lẹ́yìn 12 òru yẹn, 4 a.m. ìdájí á ti tún bẹ̀rẹ̀ da 6 a.m. tí màá fi jí. Tó bá ti rí pé mo jí, á wá sọ fún màá yẹn pé ilẹ̀ ti mọ́, pé òun fẹ́ take care ọmọ òun. Meanwhile, èmi ni mò ń wẹ̀ mọ́, òun á lọ dáná. Èmi ni màá wẹ̀ fọ́mọ, òun á lọ dáná. Ìgbà míì á bá máa yẹn sọ̀rọ̀ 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 títí títí, èmi ni màá dáná tí màá tún wẹ̀ mọ́ fún. Lọ́rọ̀ kan ṣá, ọ̀rọ̀ ọ̀hún, ọ̀rọ̀ pé àṣírí tuntun sọ́wọ́ mi tó ti bẹ́ẹ̀, ìyàwó mi kó èmi ẹ̀ ò já ó, ó kó kúrò nílé because of that man. Man tó dé tó rẹ̀ kó kúrò nílé, ìyàwó òun àti ìyàwó àtọmọ wọn wà lamẹ́ríkà tó ń live fine. Wọ́n ti torí pé ẹnìkan fẹ́ o fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ níbi tó le dé. Ìyàwó mi jáde, ó lọ sí òbò ẹ̀ tó ti máa yẹ kó lè ló máa fowó owó gbà lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pariwo síta fún àwọn ará ọkùnrin tó wà nínú òyìnbó tó máa fẹ́ dòbò kó máa wò bòdó. Ìyàwó olóyè pọ̀ jù tó ń ṣe olóṣó ń sìn, ìyàwó ilé wọ́n pọ̀ tó ń ṣe olóṣó.
Ẹ jẹ́ àgbọ́ kínní, ẹ jẹ́ àgbádùn ẹ̀. Ṣẹ́yìn ò láìpẹ́, ṣẹ́yìn ò gbádùn ẹ̀ ni.
Àti ká òní mo ní kí n sọ fún yín experience tí mo ní nípa nǹkan tẹ́ ń program tẹ́ ń ṣe yìí, òun ni mo fi ń sọ̀rọ̀ yìí. Morning and night, morning and night ni máa yẹn ló ń pè àwọn. Ẹ tún máa wo máa wọn ọ̀dẹ o. Ó tún monitor ìyàwó, ó fi ìyàwó tiẹ̀ lẹ̀ sí Amẹ́ríkà o. Òun àti ìyàwó ìjọba, ó monitor ìyàwó oníyàwó tó wà ń bẹ̀ yìí, ó monitor ẹ̀, ó bẹ̀ tí mọ̀ tó bá ti jáde báyìí, ẹ̀bó ló lọ. Gbogbo ẹ̀ ni mò ń wò. Tó má ti jọ sọ̀rọ̀ nípa mi sọ̀tà, máa dúró bá máa wá, tá máa wò ó, tá máa monitor ẹ̀, tá máa sọ pé bó ló lọ. Ẹ̀ kìíní kan ìyẹn náà wá ṣe bí original fún, wá ṣe bí original fún. Tó bá ti dé báyìí, tó bá ti dé báyìí, "Ah, ọkọ mi, mo ti dé o, mo ti dé láti Èkó tí mo dé o, mo ti wà lákùrẹ́ báyìí o," kíní kan o, á sábẹ́ yẹn. Àjọ ń gbébì kan ni o. Àjọ ń gbélé kan, àjọ ń gbélé kan ni o. Inú ilé mi ló ń gbé o. Ká máa sọ fún yẹn, "Ọkọ mi, mo ti dé o, mo ti wà lákùrẹ́ báyìí o, ọkọ mi o, mo ti lọ sọ́jà, mo ti dé o." Àjọ ń wà nílé ọkọ o. Àjọ ọ̀dọ̀ mi ló wà o. Tájọ èmi àti ìyàwó tájọ ń dóra o. Ẹni yẹn fi ìyàwó àti ìyàwó ìjọ ń gbé lamẹ́ríkà o. Ó ń monitor ìyàwó oníyàwó ń bíbáyìí. Ọ̀pọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀ bẹ́ẹ̀. Ẹ wo story tí mo sọ fún yín, ó pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí nǹkan tó separate, òun fúnra ẹ̀ ló kẹ́rù jáde nígbà tí mo sọ, kò wá ní time fún mi mọ́. Ẹni kò ní time. Nísìnyí báyìí, ó dá nǹkan gbé báyìí níbi tó wà. Bóyá ó dá nǹkan gbé ẹni yẹn náà, bóyá after 2 years tó bá ti tún lọ sámẹ́rì, tó bá ti wálé, á tún sọ ohun ọjọ́ kan, ọjọ́ kan lé ẹ̀, á tún lọ, á ti padà. Á ti padà. Òun ẹ máa tí mo sọ yìí, ó ti bímọ ọmọ márùn-ún, tọmọ tuntun ń bímọ. Ó fi ìyàwó ẹ lọ, ó lọ ń gbọ́ tí a máa send owó sí, a máa send owó sẹ́ni, a máa send owó sí. Ẹni náà máa ẹni a máa fi owó ẹ̀ jẹ turkey, a máa jẹ oríṣiríṣi, a máa jẹ oríṣiríṣi. Ó ti believe pé ẹni Amẹ́ríkà á ṣí ṣọ́ọ̀bù. Àti Yínká Mábòdé kọ̀ọ̀kan ló wọlé. Ṣé rí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ fi túbọ̀ fún àwọn ọkùnrin tó wà ní abroad, kẹ́ fi fún àwọn létí, kẹ́ fi fún àwọn létí. Most of àwọn sisi, àwọn ìyàwó ilé ló ń ṣe olóṣó ní Nàìjíríà ń ṣe. Àwọn ìyàwó ilé tẹ́ bá rí wọn bá ṣe dress, wàá rò pé wọn àti bí kankan rí. Tẹ́ bá rí wọn gbòòrò.
O mo dẹ̀ fẹ́ ká gbọ́ kínní yìí o. Ó níbi tó ti fọ́nì. Hello.
Hello, Aunty Yinka.
Yeah.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ jọ, mo fẹ́ sọ̀rọ̀ nípa máa kan pè tí wọ́n ní pé ẹ máa ṣe step sister, step brother, whatever. I don't know who you think he is. Báwọn tó bá ní hidden something nínú cupboard ẹ̀, kó kọ́ wa, kó sọ fún wa.
Wọ́n á máa control ètò bẹ́yẹn, ètò yín yẹn lẹ́nu program yẹn, wọ́n á máa kọ̀ wọlé bẹ́yẹn tí wọ́n á máa sọ pé.
Ó ń ṣeré ni, ó ń ṣeré ni, ẹ má tí ì bínú sí, ó ń ṣeré ni, ó ń ṣeré ni. Kò ṣe pé bóyá ọkọ àìmí náà wá jẹ́ran rírọ̀ tó yẹn ni. Ẹ mọ̀ pé tone, no, tone téèyàn bá fi sọ̀rọ̀.
Mo rán àwọn ọmọ kéékèèké tí wọ́n ń dàgbà, I'm talking about from really from age 6 to 3. So báyìí wọn máa kẹ́kọ̀ọ́ lélẹ̀.
Ó ń ṣeré ni, bàbá mi, ó ń ṣeré ni. Even nínú tone ẹ̀, ó ń ṣeré ni.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ó ń ṣeré ni. Hello.
Hello, Aunty Yinka.
Sir.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́.
Ṣé ẹ nígbà tí màá yìí sọ, ṣé ń gbọ́? Nǹkan tó ṣe báyìí tí màá yìí sọ, like maybe 20% nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni. Bẹ́ẹ̀ ni, nǹkan tí màá yìí sọ 20% ni títẹ ní ẹ̀yẹ. Ṣé rí àwọn ìyàwó ilé tó wà ń ta sí? Ṣùgbọ́n wọn ó ju ti single ladies lọ.
Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn o?
Ṣé yọ nǹkan tó ṣẹlẹ̀ gan ni pé peer pressure, àwọn ọ̀rẹ́ táwọn obìnrin máa ń bá rìn, táwọn ìyàwó ilé máa ń bá rìn náà ni tí ìkan wọn bá ń ṣe ṣì kiri, àwọn ọ̀rẹ́ wọn náà wá ń ṣèṣì papọ̀ ni bẹ́ẹ̀ ló sì fẹ́ dàbí. Ìyẹn ṣe rí ọ̀rẹ́ tó ń kọ́ rẹ̀ ń fẹ́ ra gbá, ń fẹ́ ṣàwọn, ń fẹ́ ṣe afẹ́ ayé, wọn á mú matchmake ìyàwó link ẹ̀ mọ́ ọkùnrin ní abroad.
Ṣé ìyẹn ìyàwó tiyín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àbọ̀ abroad lẹ́yìn wà? Ṣé ìyàwó tiyín ò sí l'abroad ni?
Wọ́n máa link ìyàwó mọ́ ọkùnrin ní l'abroad.
Ṣé ìyàwó tiyín ò sí lọ́dọ̀ yín ni?
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ṣé ìyàwó tiyín ò sí lọ́dọ̀ yín l'abroad ni?
Òun náà mo sọ fún pé ìyàwó wọ́n máa link ọmọkùnrin l'abroad, wọ́n máa ṣe fún sex láàárọ̀ àti ìdájí àti lálẹ́ àti ní òru. Torí change, ṣe láwọn obìnrin yẹn, torí change tó máa ń gbà lọ́wọ́ àwọn ọkùnrin yẹn tó ń fún wọn. Eré ìtọ́jú wá ṣẹlẹ̀ ìdí wípé pípẹ́ gbọ́dọ̀ rẹ̀ pé ṣé wọ́n tún wá ń ṣe ní local àti international. Wọ́n ṣe ní boyfriend ìyàwó ọkùnrin tó kọ́ wọ́n ṣe fún sex ní àbọ̀ lọ́tún ní tó ń ṣe fún Nàìjíríà, dípò wọ́n tún ṣe single mother, wọ́n máa purọ́ pé single mother làwọn. Àti ká ṣe ń gbọ́. Ìkan tó wá wọ̀ sí pé wọ́n máa lọ sí àwọn social media handle wọn. Èlò ọ̀tọ̀ ọkùnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti marry, ẹ̀ lọ wo social media handle ìyàwó yín. Tẹ́ bá rí bíbí Facebook tó kọ marriage síbẹ̀, ìní àkọ complicated sí. Gbogbo àwọn post tó pé ẹ̀yàn ọkọ àtìyàwó wà nínú social media wọn máa yọ picture ọkọ àtìyàwó, wọn máa fi picture àwọn àtọmọ wọn lẹ́lẹ̀. Tẹ́ bá ti rí àwọn obìnrin ayé ìsìn tó pé wọ́n máa ní social media handle méjì mẹ́ta, ìfura ni, ìfura ni. Wọ́n máa ní handle tó máa fọkùnrin yẹn nìkan ló fún yẹn máa ní access tó máa rí wọn bí single mother, wọ́n máa rí picture àwọn àtàwọn ọmọ, wọ́n máa fi gbowó lọ́wọ́ àwọn ọkùnrin yẹn.
Èwo ló ṣẹlẹ̀ sẹ́yìn? Èwo ló ṣẹlẹ̀ sẹ́yìn? Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, èwo ló ṣẹlẹ̀ sẹ́yìn gan?
Òun náà mo explain fún yín, òun náà mo explain fún yín. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi mo explain fún yín. The experience èmi ni pé ìjọ ẹ̀ mo délé náà ni mo ti délé. Ó wá tó sì ní sọ́ọ̀bù láti máa jẹun torí mo tó sì sọ́dà pé wọ́n máa ń fi oògùn sínú oúnjẹ tábà tá fi lè sùn. Ẹ sì mọ̀ pé táìmù ẹ̀dẹ̀ máa ń yàtọ̀. So tẹ́ ẹ bá ti sùn lọ báyìí, tẹ́ ẹ lè jí báyìí, báyìí náà máa lọ ṣe phone sex yẹn pẹ̀lú àwọn ọkùnrin ní alẹ́ pátápátá àti ìdájí. Ṣé ẹ̀ ń get?
Ṣé kẹ́ tó wá sí London?
Sórí mi kan tí bá ní pé kí n máa sọ̀rọ̀ ló máa tó bí 1 hour, 2 hours.
Ṣé kẹ́ tó Ṣé kẹ́ tó wá sí London àbí ńgbà tí àbí lẹ́yìn tẹ́ wá London?
Different scenario. Kí n tó wá, kí n tó wá, kí n tó wá. Ṣé nígbà tí máa ṣe wòlímọ̀ fúyàwó mi tó yẹ tí bá ní kí n máa ẹ̀sìn lọ, ẹ̀yìn wọn mọ ọmọ mi tó ń pè tó lẹ́mi fẹ́ sọ̀rọ̀ jù, but mo lè send the comprehensive voice note ní kẹ́ gbọ́ tó bá yàbọ̀ tí mo fẹ́ kẹ́ play fáwọn èèyàn, because kò sí tí n bá sọ tán, àwọn èèyàn kan máa mọ̀ pé mi. So nǹkan tó nípa fẹ́ sọ ni pé ṣe rí advice máa sọ fáwọn ìyàwó ilé tó wà ń ta ṣe tó ń ṣe ṣìnà kiri kí wọ́n stop ẹ̀. Kò sí nǹkan tó lẹ́yìn gbogbo kìíní yẹn tó yí owó change náà ní fẹ́ ra arun fẹ́ ṣe afẹ́ ayé. Ṣìnà àwọn ìyàwó ilé ti pọ̀ ju single ladies lọ. Àwọn ìyàwó ilé wọ́n wà cheaper gan láti maintain ní ṣìnà ṣíṣe dànù.
Ẹ bọ̀, kí ló mú àwọn ìyàwó ilé ṣe? Ẹ̀yin gangan ọkọ ilé, ẹ̀yin gangan ò ṣe yẹra yín wò.
Obìnrin tẹ bá fi lọ́kàn balẹ̀, tẹ ṣe nǹkan tó yẹ kó ṣe, àfọbìnrin tó bá ti jẹ́ oníranù láti inú ilé ẹ̀, kò ní wò ta. Ẹ lè máa níyàn lára, kẹ má do dáadáa, kẹ má ṣe ojú jẹ yín, kẹ máa bàtà emotionally, kẹ ní kó má wò ta náà.
Pé kí ni ó ṣẹlẹ̀? Kí ni pé kò sí ìgbọ̀rọ̀ kankan tó fi rí sọ tó lè fi at least you hold me responsible, nítorí kò sí nǹkan tí ó fẹ́ láyè tí mo ṣe fún.
Ẹ bọ̀, ṣé ẹ fokó tẹ lọ́rùn? Ṣókó yín ṣiṣẹ́ dáadáa? Ṣé ń do dáadáa?
Àti ká òun náà mo sọ fún pé kò rí ẹ̀sùn ẹyọ kan fún mú mi pé bàbá mo ò dóhùn dáadáa bí mo fún òun lówó àbí nǹkan kan, kò rí ẹ̀sùn. The only thing tó kọ̀ sọ ni pé èmi ò wà available fún òun emotionally ìgbà tí ọ̀tá ìyá òun ṣaláìsí kí nǹkan kan nǹkan kan nǹkan kan nǹkan. Mo ní pé jẹ́ má professor, nítorí pé mo wà emotionally available fún ẹ ní wàá ń gbé ọkùnrin fún ẹ lẹ́wàá ń ṣe ṣìnà kiri. Is that the remedy? Mo ní pé òun náà máa ń sọ nǹkan yìí pé èèyàn kan tó bá ṣe nǹkan torí nǹkan kan tó wá fi pé kí nǹkan ṣẹlẹ̀ ló fi ṣe excuse tó fẹ́ ṣe kíni, ó ní ọkàn láti ṣe kíni ẹ̀ tẹ́lẹ̀ ni.
Irọ́ o, ẹ má sọ yẹn o, ẹ má sọ yẹn o, mi nígbà yẹn o.
Nǹkan tó mọ̀ máa ń quote fún mi ni mo quote fún ọ. Nǹkan òun ló ń sọ bẹ́ẹ̀. Mo fọwọ́ sọ fún pé so torí pé èèyàn ọkùnrin wà emotionally available for you ló fẹ́ mú ló máa lọ ṣe kiri. Is that a good excuse? Get so the thing àbọ̀rọ̀ máa sọ fún àwọn obìnrin, àwọn ìyàwó ilé tó wà ń ta sí wọn kùnrin lè yà ara wọn ní fáwọn ọkùnrin tó wà ń ta, torí àwọn táwọn ọkùnrin bá jókòó báyìí, wọ́n á nípa àwọn obìnrin tó ti máa wọ́n wà cheaper to maintain, pé torí wọ́n ní pé young girls wọ́n lè misbehave, wọ́n lè sọ̀rọ̀ fáwọn, wọ́n lè threaten àwọn ìyàwó ìyàwó ilé, he has something to lose, so náà ní ti bẹ́ẹ̀ misbehave. Gbogbo wọn lè máa purọ́ sí wọn, máa claim pé single mother làwọn. Èmi náà mo jí lóru ọjọ́ kan náà nìyẹn tí mo fi notice kìíní òun kùtà dájú ìgbó tó ṣèjọba tó láti máa jẹun nílé.
Torí ó ń fi ògùn oorun sínú oúnjẹ yín.
Ṣé ẹ gbọ́ mi?
Torí ó ń fi ògùn oorun sínú oúnjẹ yín.
Bẹ́ẹ̀ à wẹ́ wo mẹ́wàá mẹ́wàá wà nǹkan táwọn obìnrin ń ṣe fọkùnrin. Ẹ wò nǹkan tá a fojú rí, èmi mọ́ fúnra mi, kò jẹ́ pàrọ̀ àtàwọn èmi ni mo wá sí pé mo ò mọ̀. Mo sọ́dù ìyàwó mi fún oṣù bíi 3 bíi oṣù 4, mo dẹ̀ ń follow gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo gbé comprehensive information. Níjọ́ tí máa jókòó sí báyìí, tí máa da gbogbo ẹ̀ sí lórí báyìí, òtútù bò ní. Gbogbo àwọn ọ̀rẹ́ tó jọ ń ṣe, gbogbo wọn, gbogbo àwọn ọkùnrin yẹn, mo tún ní gbogbo nọ́mbà wọn àti ní Nàìjíríà àti lágbègbè, mo ní gbogbo ẹ̀, torí mo dìídì ṣe investigation tèmi fún ara mi, mo ò rí anybody bí mo find out almost 3-4 months mo fi
Ẹ but ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Ẹ gbọ́ o, ẹ gbọ́, èmi ò kò ṣe pé mò ń encourage ẹ o, torí àwọn míì etí wèrè náà fi ń gbọ́rọ̀. Àmọ́ mi ò rí ìyàwó ilé kan, mi justify ẹ o, but a lè mú nǹkan síra jura wa lọ. But ìyàwó ilé tó bá dúró fún emotionally, tó ń bàtà, tó dó dáadáa, tó ń fojú ẹ̀ ráre, kí ló expect pé kó ṣe?
Àǹtí Nká, I made a statement. Mo ní pé ìgbà tí ìyá ẹ̀ ṣaláìsí, ó ní pé èmi ò wà.
Kí ló dé tẹ̀yin náà wà available at that time náà ló nídìí yín? Kí ló dé tẹ̀yin náà, ok, kí ló dé tẹ̀yin náà wà available fún nígbà tí ìyá ẹ̀ ṣaláìsí? Ní tó tèmi lè mú mọ́ra tó lè dùn mí, ó yàtọ̀ sí nǹkan tó lè dùn wọ́. Kí ló dé tẹ̀yin ò wà available nígbà tí ìyá ẹ̀ ṣaláìsí?
Èmi, àǹtí Nká, there is a limit to ẹ máa lọ bí iṣẹ́ náà.
Tó bá jẹ́ pé ìyá tiyín ló ṣalá, tó bá jẹ́ ìyá tiyín.
Ẹ ṣe láwọn ọ̀rẹ́ tó, ẹ jẹ́ sọ pé àwọn ọ̀rẹ́ tó wá kàn sóòlù ẹ̀ tí wọ́n ní kó ṣàlọ́lẹ̀ púpọ̀, èyí tí ó wá kàn sóòlù ẹ̀yẹ kan méje nínú wọn náà influence àwọn kìíní ẹ̀, torí ojú kòkòrò náà nípa wọn ra bá wọn ra wò afẹ́ ayé, òun ló fà títí ilé tí wọ́n lè ṣẹlẹ̀ díẹ̀ experience mi lẹ̀ bọ́. Mo fẹ́ sọ̀rọ̀ jù, bóyá mo lè ṣe voice note ní send ẹ̀ sí later.
Ok, ju gbogbo ẹ lọ, mo fẹ́ ká gbọ́ kinní ìtàn.
Ẹlòmíì, ring ìgbéyàwó ẹ̀ á yọ pamọ́. Àmọye ring tí tó ń gbàgbé sótẹ̀, ring marriage ring tá a yọ àwọn ibi á fi sórí wardrobe tá a gbàgbé ẹ̀. Àwọn tó ń clean room náà, àwọn láàrí ní àwọn ìyàwó ilé. Ẹ sọ fún àwọn tó kọ́ lọ sí street, kọ́ lọ gbólóṣó, ó pè ju àwọn ìyàwó ilé, àwọn ìyàwó tá ń sọ àwọn kìíní tó gbogbo most of wọn á ti rí pé ìlú òyìnbó báyìí, most of wọn á ti lọ sóòbò wọn, á ti lọ ṣe nǹkan tá fi gba gbogbo owó ẹ̀. Owó ọwọ́ wọn ló ń gbà. Amòye tí dọ́là sọ ń sìn, àwọn aráàlú òyìnbó náà ń ṣọ́, aráàlú òyìnbó Kábàjá àti ti báyìí báyìí tó bá ti lè bá wọn sùn báyìí, ó parí. Òun ni mo kí n sọ fún yín kẹ́ ẹ tẹ̀ mọ́ àwọn tó wà lamẹ́ríkà, àwọn tó wà nílùú òyìnbó, kẹ́ ẹ tẹ̀ mọ́ lórí. Wọ́n bá ti ń bọ̀, kó ṣá kó lajú sílẹ̀ dáadáa kó tó bóbìnrin sùn. Adéyínká, mi ì mọ ọ̀rọ̀ tí ìyàwó mi pa fún máa yìí. Tí bá ti kúrò lé láàárọ̀ báyìí, àwọn àti ẹ̀ là ń sọ̀rọ̀, à ń jọ sọ̀rọ̀ títí tí bá ti dé lálẹ́, tó bá ti dàbẹ́ 9, tá a jẹun, tá a wọlé, máa yẹn á ti pè é, á tún sọ̀rọ̀ da 12, tó bá ti da 4 a.m., màá tún jí bá wọn lórí ọ̀rọ̀. Mi mọ ọ̀rọ̀ tó pa fún mọ́mọ́ yẹn. Àjọ jẹ́ pé room ọ̀tọ̀. Mistake tí mo rí pé mo ṣe ni pé òun àtọmọ sùn room ọ̀tọ̀, èmi dá sùn room. Àǹfààní tó jẹ nìyẹn. Òun àtọmọ mi jọ sùn room ọ̀tọ̀, èmi sùn room ọ̀tọ̀.
Ṣé ti gbọ́, ẹ̀yin ọkùnrin?
Flat ni. Àwọn àti máa yẹn á jọ sọ̀rọ̀, á jọ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Mi mọ̀ bá Báyọ̀ sọ fún pé òun ò sí nílé ọkọ ni o, I don't know. Gbogbo bọ́n ṣe é ṣe gbà mí, ìgbà tó mọ̀ pé àṣírí ti tú, ó wá kúkú ṣe ó lè sí mi, kò wá fi bójú mọ́. Báyìí báyìí màá ṣe dúró tóun àti máa yẹn á jọ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, á jọ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Báyìí màá máa bá máa yẹn sọ̀rọ̀ báyìí báyìí báyìí, á máa gbóhùn àwọn ọmọ mi wà nílé o, àwọn ọmọ mi wà ń bẹ̀ o. Á máa gbóhùn àwọn ọmọ mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ọ̀dọ̀ mi ni máa yẹn mọ̀ pátá. Tára ọmọ ọmọ bá yá, á ti pè máa yẹn, èmi ni mo rógun o, èmi ni mo rógun o, èmi ni mo rógun o. Ọjọ́ tí máa yẹn á sanwó, tá a sanwó, tá a fún lówó owó yẹn.
Oh my God, ẹ̀rí pé ó ń dùn máa yẹn.
Hello, Aunty Yinka, ẹ kú ètò. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interrupt voice note tẹ́ ẹ̀ play. Ẹ rí voice note yẹn, àwọn tó ń ṣe irú ẹ̀ wọ́n pọ̀ o. Most of àwọn obìnrin yẹn, wọ́n ń sọ fún wọn wípé àwọn wà nílé ọkọ. Èmi ní personal experience ni o. Tí mo ní àwọn kan tó ń pe tọkọ mi tọ́jọ́ máa ń exchange nude kìíní bí àwọn mẹ́ta obìnrin tán dẹ̀ wà lé ọkọ ni wọ́n. Èmi mo ti ka ìkan rí lórí message ẹ̀ tó ń sọ fún pé òun ọkọ òun kó jẹ́ kọ́kọ́ ọkọ òun wà lẹ́gbẹ̀ẹ́ òun, tọkọ òun bá sùn, òun á send nude picture sí. Olórí burúkú làwọn obìnrin yẹn. Àti sùúrù. Ẹ máa bá ètò yín lọ, ẹjọ́.
Akísàpò tó èmi mo tọ́jú ọmọ tèmi o, mo ti rogun fún o, tí mo ti tọ́jú ẹ o. A sọ fún àyẹn pàrọ̀ ọmọ òòyà kò sówó lọ́wọ́ báyìí. Lẹ́yìn ìgbà tí mo ti tọ́jú ọmọ mi, tí mo ti rogun, àti gbowó yẹn, á ti kí sápò, àti kù sápò. Èyàn náà bẹ̀ sí máa send owó sí òun náà, bẹ̀ sí máa ra fira ṣòkòtò, a máa ra aṣọ, a máa ra báàgì, a bẹ̀ sí máa dán. Èmi ara yín, èmi ara oúnjẹ sílé. Kò sí pé Báyọ̀ fún mi nọ́mbẹ̀ o. Gbogbo bùkátà, responsibility lé, èmi ni mò ń gbé o, èmi ni mò ń gbé o. But ẹni yẹn a máa sanwó, a máa fi jẹ kínní bí a máa fi jẹ.
Ah, Ọlọ́run, ẹ̀yin ọkùnrin, Ọlọ́run á gbà yín o.
Hello.
Hello, yeah.
Ẹ kálẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ pa Facebook yín.
Ẹ kálẹ́.
Ẹ pa Facebook yín sà. Ẹ lè máa gbọ́ Facebook kẹ́ tún máa sọ̀rọ̀. Ẹ pa Facebook yín.
Hello.
Ẹ pa Facebook yín.
Hello.
Jẹ barbecue, a máa gbádùn, a máa ṣe eléyìí tó wù ú. Kò tẹ̀ rán mi mọ́, kò tẹ̀ wo side ọ̀dọ̀ mi.
Hello.
Hello.
Hello, yeah.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò.
Mo ń gbọ́ yín, ẹ go straight ma.
Yes ma. In fact, Ọlọ́run á fún yín ní okun àti agbára o lórí èyí tí ètò tẹ̀ ń ṣe yìí o. I really love it and my God will bless you. I'm talking to you for the first time.
Àmín Ọlọ́run.
Yeah, okun àti agbára, in fact, ara yóò ní rí yín mú. Gbogbo àwọn tẹ̀ ń yanjú, Ọlọ́run á máa bá yín yanjú ẹ̀.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Ṣé rí nǹkan tí ọ̀rọ̀ kan tí èmi fẹ́ sọ ni pé mo ní bọ̀dá kan, ó gbé ìyàwó ẹ̀ lọ sí US. Nígbà tó gbé ìyàwó ẹ̀ dé US, kò yẹ mà ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
So bó ṣe gbé ìyàwó ẹ̀ dé US lórí program tẹ́ ṣe lánàá yẹn, in fact, bó ṣe gbé ìyàwó, is a doctor, òun ló gbé ìyàwó lọ sí US àtọmọ méjì. Bí ó ṣe dé US báyìí, àwọn méjèèjì, bí obìnrin yẹn bó ṣe bá ẹlòmíì lọ nìyẹn. Dè ní báyìí, dè ní, in fact, wọn ò sí lọ́dọ̀ ara wọn mọ́. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá ipò òun tó wá fẹ́ fẹ́ ẹni yẹn padà, òun fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi yẹn padà. Ọ̀rẹ́ mi yẹn wá ń béèrè lọ́wọ́ òun pé, lọ́wọ́ mi pé kí ni kóun ṣe. Mu ni ẹni tó ti lọ, ó ti lọ more than 3 years fa. Ó lè jẹ́ kí wọ́n bẹ̀bẹ̀ ń sìn pé òun tó wá fẹ́ padà wá. Ẹgbọ́n, kí ni ká ṣe lórí issue yẹn? Ọ̀nà ọ̀rọ̀ marriage ó dẹ̀ wà sensitive.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe sọ yìí ló ṣe rí, ìta tún padà lé wálé ni. Ọmọ elépo ẹ̀ tó bá padà fẹ́ padà, ó tún sì padà máa lọ náà ni. Kó má wàá jẹ́ pé tó bá máa wá lọ́sẹ̀, á wá mú ẹ̀mí dání. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí ló ṣe rí o.
Exactly bó ṣe rí nìyẹn. Òun ló mú lọ Amẹ́ríkà, òun ló ṣòwò ẹ̀. Gbogbo àwọn ẹbí ìyàwó gan wá tẹ̀lé. Wọ́n ti wá rí pé ọ̀rọ̀ ìyanjú máa ń sìn. Wọ́n tó wá ní òkè òun fẹ́ padà wá rí bẹ̀bẹ̀. Ìyẹn dẹ̀ fẹ́ fẹ́ mi.
Ah, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí ni o, kó jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Ok.
Yeah.
All right, ó dà mà.
Yeah. Mo fẹ́ ká gbọ́ kínní ìtàn kí n wá máa lọ.
Bá mò ń rìn kí tí máa sọ pé òbó yá ẹ̀bẹ̀ ọjọ́ bá ti wù lágbòbò sílẹ̀, ọjọ́ tó bá ti wù lágbòbò sílẹ̀. Nǹkan tó dùn mí rí ni mò ń sọ yìí o, ọ̀rọ̀ pọ̀ o. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àti Yínká o, ẹ sọ fún àwọn tó wà nílùú òyìnbó o, kó ṣọ́ra wọn, kó ṣọ́ra wọn. Àwọn ìyàwó ló ló pọ̀ ju o. Èmi mo sọ lẹ́ẹ̀kan, kó lè máa rówó gbà lọ́wọ́ ẹ̀, ó sì bò ẹ̀ máa yẹn ti wálé. If gan kí n tó get gan, kí n tó get pé nǹkan ṣẹlẹ̀ bẹ́ẹ̀, máa yẹn gan ti wálé. Èsì ó wálé, èsì tàbí before kòró, after kòró ni máa yẹn wálé tán, ti dóra tán, ti bá a sùn. Ó dẹ̀ wà lórí, ó dẹ̀ wà lọ́dọ̀ mi tí mi mọ̀. Ọjọ́ kan ni mo kọ̀ rí, ọjọ́ kan ni mo kọ̀ rí mo torí òun ní ìyàwó ó like kán láàbò òun ká tó dóra wọn. Jọ́ mo kò tẹ mí tẹ mo kò ṣe mo pé ojú ìgbẹ́rẹ́ yẹn ó ti ń san. Nígbà tí ojú ẹ̀ tó bá ti jiná, wàá rí traces ẹ̀, wàá rí àmì ẹ̀ pé ó ti gbẹ. Mo wá rí i pé, ah, kí ló dé tó sí òbò ẹ̀?
Kí ló tó sí òbò ẹ̀?
Pé kí ló dé? Ah, ó ní pé kò lè yé mi, ó kọ òun fi ṣe nǹkan ni. Èmi tí wàá mọ̀ ìgbà tí mo ti wá mọ̀ pé tòun ti máa yẹn ló fi sí òbò ẹ̀, kó òbò ẹ̀ lè dùn mọ́, kó lè máa gbowó lọ́wọ́ ẹ̀, kó má lè lọ dì sí wọn. Máa ń ṣe ń pẹ́ o, máa ń ṣe ń pẹ́ dì sí i.
Kò lè lọ mọ́, ti wọ one chance.
máa yẹn ṣe ń pẹ́ dì sí i.
Ó ti wọ one chance, kò lè lọ mọ́. Anyway, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lubricant, ẹ má gbàgbé láti kàn sí mi lórí +447404851234. Ẹ wo, tó bá di lọ́la, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó ara ẹ̀ lélẹ̀, má lọ post ẹ̀ lọ́la. I go and post tomorrow. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra bèbè náà, ẹ pè Yọ̀mí sórí +234 909 1200467, +2349091200467. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀ Danabit Homes and Properties tí wọ́n tẹ̀ sí ní Ẹ̀pẹ́, ẹ kàn sí mi tẹ́ bá fẹ́ sanwó díẹ̀díẹ̀. Tẹ́ bá dẹ̀ ti ready láti sanwó fún gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ti sanwó náà, ẹ kàn sí Danabit láti gba allotment yín and everything yín. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́ àti ṣe more than 2 hours. Kìíní yẹn pọ̀ gan o. Ẹ tún gbọ́ wíníwíní lórí àwọn tó dó ìyàwó bàbá wọn.
Ire o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ó dàárọ̀.